But look at Mohbad in that picture. The blood is already black. The body is so dark.
Mm,
That is not a 6 hours death. That body, he must have died 24 hours ago.
mm,
So that means Mohbad died on Monday, not on Tuesday. So they are just trying to cover up, cover up here and there. There are loopholes here and there. I don't know what's going on, but I just pray that now that Mrs. Kemi Olunloyo, I pray that she's able to come up to fight with us, because I see that woman as someone that she has a lot of faults.
mm, mm.
So let's see how we can be able to assist her to see where we are going to get to. But for me to contribute for now, until I see something positive.
Yeah, that woman will do the right thing because she's a investigative journalist.
Yes,
Unlike all this babalawo that we have all around
yes.
looking for justice.
Yeah.
That makes the difference. She's good. Yeah, she's good.
You know, a lot of people see her as someone that she is not okay, but I've carefully studied her.
And she got the influence.
That woman, she don't just talk. Whatever she says, if you look at it carefully, I think it's 100%.
Mm.
It's 100%.
Investigative journalist.
You know.
How many people are doing investigative journalists in Nigeria? How many Nigerians? Shit. It's not a joking matter, man. For to spend your money, go around, put this and that and that together. It's not easy.
DNA is now like a death sentence that even woman is running here and there, she cannot even come up to say, okay, fine, let me do it. Strange. It's very strange.
Mm.
Strange.
All these things we add to our experience in life.
I swear.
We're gonna add to our experience in life.
Strange.
Yeah, you be teaching your kids like it doesn't matter, even though someone is a virgin, you know, she might not be able to do DNA.
I have a friend who walked up to me. There is one bar in my area where the man do come to every day.
Mm.
You know, I always see the man in that bar, and he's an elderly man. He has a good job, drive a nice car, come to the bar with suit. He will drink from 5 in the evening till 12 in the night every day.
Imagine.
And the man called me one day and he said, "Please, I need you to sit with me." I sat with the man and he was like, "Do you have a wife?" I said, "Yes." He said, "Do you have peace in your home?" I said, "Yes.
Hmm.
Why?" The man was already drunk. He started crying.
Hmm.
He was crying. I asked him, I said, "Sir, why are you crying?"
Hmm.
He explained to me that he found out that out of his four kids, it's just one that is his child.
Holy moly.
And that this man is over 50, 50 years old. It's over. He said it is even the third to last out of the four. It is the third child that is his child. And the senior child is 18 years.
Imagine.
He has been training them that they leave Nigeria every December. The three kids are not for him, just one. I could see the pain in his eyes.
Hmm.
He drinks every day.
Now only Liam, just that young boy, now will be run everywhere.
You will say only Dada. Dada.
Ah, so bad, so too bad, too bad. This Wumi's case has made a lot of people to go and run DNA for their children.
Let me share one experience with you. Let me share one experience with you. I was working in oil field in 2015, and then all of a sudden they sold the company, and then the management just got to lay people off. So when they laid us off, couple of us, like for me, I went into trucking. I went into trucking. I got my training, got my CDL, and the first person that trained me, his name is Doctor. I met him. I said, "You're a medical doctor?" He said, "Yes." As a truck driver, I said, "Yes." I don't understand. Then he said, "Don't worry, my friend. I will let you know what's going on." Then we got our first load. We head out. Then we started talking. This guy got a 21-year-old boy. He came home from service and the wife told him straight up that don't hit my son like that anymore because it doesn't belong to you. This guy used to be a surgeon in the military, and he came home for the weekend, to meet his family. And the wife gave it up to just gave it to him that way. Don't hit my son that way. Biologically, it doesn't belong to you. Huh.
You can imagine.
So this guy sold the house, sold all the property, moved out of the house. He was homeless for some times because of the situation of what happened to him psychologically. And then at the end, when it okay, will I continue this way? He traced his way back, and then he went to trucking company to start driving truck. That's how he got into truck. After he explained to me, I told him, I said, that's not the end of the world. Life goes on. All you need to do is get another girl. He said, no, I'm not ready to take care of kids anymore. All I will just do is just hang around girls and just enjoy my life. Me and this guy, we still talk to today. After training me for a couple of weeks, we became so, in short, the company have to make me go off his truck because they look at us that we are just too bonded. Anytime I'm going home, we don't tell the company.
Close.
We just pick a load and we go home and relax for the weekend. So the company will be wondering, ah, this guy's supposed to be in New York. What's he doing in Texas? You know. So you see, DNA, I think it's supposed to be mandatory. Mandatory.
Very.
Once you give birth, either in clinic or Yalagbo, you see, they're supposed to do it right away, right away. Not even wait till tomorrow.
Right away. Yes.
Yeah, right away. If not, the way things are going now, many people will commit to. Many people will do a lot of shit. But in any situation we find ourselves, not just the thank the creator of the universe. So that's why sometimes, man, women, they got their own fault. We men too. We men, we got our own fault too. So we can't blame it on any of the unit or any of the sex alone.
Yes. But he's very, very painful.
Trading a child, calling your child son
Yeah, yeah.
for years, then you later find out that that is not your child.
21, 21 years.
It's too painful.
21 years. Yeah.
Too painful.
Bro, I no get patience reach that level. That,
Yeah. I swear, it will fuck your mind up mentally.
Not all the cartridge in my everything will go out, man. Everything. I will empty it. I will empty all the shells. I will empty it. I will empty it, bro. I'm telling. I'm not joking. I will empty all the shells. And in Texas, you know, if you shoot someone in Texas, you don't kill the person, you go to jail. So, yeah, that's the rule of the gun in Texas. If you shoot someone, you don't kill the person, you are going to jail. Yeah.
And if you kill the person,
Uh-huh. You can defend yourself. Get a good lawyer.
okay.
You'll be out there and you'll be balling. Yeah. Even if police shoot you, you know that the police is the one that will be paying the insurance. There is that individual police that will be paying. It's not the state. It's supposed to kill. It's supposed to kill you.
You need to sit and kill.
Yeah. If it got 15 bullets left, it's supposed to empty all the 15, not reserve anything.
You need to,
Crazy law. So yeah. But you see, it can be annoying, but being a virgin and married to a young guy that is just coming up with this guy started a couple of years ago, and look at where he is today.
yes, yes.
If you give him 10 years, where do you think he will be?
10 years more, man.
Ah,
The anti-justice team, they were not saying that that song that he sang, stay 10 years I not see mommy. They changed it. They said it's 10 years I not see money.
if you not see money for 10 years, that's okay.
They changed it.
That's okay. Now he get the money where they find. But after, when he went to club, you know where he do this freestyle, he even talk am 10 years, no see, I no see mama for 10 years.
Yes, yes.
So they not look at that one.
He sang it.
Not the only side that they look.
Man,
It's okay.
man. I just pray that Karimo, if she can still tell us something meaningful, because I don't know.
Karimo is a liar. I told the Lady Harris a couple of days ago. She said, "No, you can't." Karimo is she's the most stupidest person you can ever imagine.
When Karimo said that
Now game, all of them they play with Karimo.
she yes, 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 yes.
Now game that they play, all of them.
I believe that 100% because she said she took her down to the U.S. Embassy.
As if she na Papa get the US embassy or there.
Few days. No, I think what they are trying to do, each time Wunmi come on live to say a word, she always talk about that Liam. She always talk about Liam in a way that it is as if
Liam is a Liam is a shield.
no, she's trying to use him like the public they wants to kill her son. So in case she wants to seek asylum, that is what she will use as her evidence. Because I don't see nobody is talking about him. Nobody have said bad about Liam. Nobody have said anything bad. But each time she's online, whatever she wants to say is about that boy. That is an excuse. She's looking for an excuse to see how she can be able to get an asylum. Even Kemi also said it that she's planning to leave Nigeria presently. That she's planning to leave Nigeria.
And all the videos that she has been making, all is all about that same child. So she's doing something, she's trying to gather evidence, she's trying to see how she can gather what she will present tomorrow that yes, they are after our life. They've already killed my husband and they also want to kill my son. That is what she's looking for.
Boss man,
You know,
to get admission to university, what do you have to do?
You have to pay their fees and after paying the fees, after getting all your whole paperwork right with the school before you go to the embassy. So
You see, Karima King, she says she's in the military. This and the, those are cock and bull story. She's not in any military.
Yes, she she's just good.
She's not in any military. It's a lie.
Even in the US over there, I believe she's even suffering because she does not look well. Like she is not well fed.
She came online. She was giving them money like, oh, I build us in Nigeria, I build us. I said, look, apart from maybe you are stealing Mohbad money, all this money you are mentioning. I was talking to this woman called Lady Harris. I said, this lady is lying. All those money she's mentioning, if she's a nurse, working as a nurse, huh? You cannot even dump your hand into a wallet and bring out 20,000 cash.
Yes,
Say you just want to squander it. The only thing that will make you get that 20,000 is if you use your credit card and you will suffer for it. That 20,000, someone got that money and you want to squander it. Say she got this, she got this, she got that. I said, look, she's just giving you guys fable. It's all lies. Say she carry she carry Wunmi go embassy, they should give her visa as if all those people that are there now she employed them.
I think it's
Joe Biden cannot even wake up and do that.
yes. But if Wunmi was in the US, she would have been able to seek asylum.
That's if she's here. Yes, she might.
Yes, yes, yes.
She might. But those of us here, do you think we're gonna put up a petition against her?
Definitely, definitely. Yeah.
She dey go Nigeria, man. Shit. You will see how Ekiti people they write petition. The worst person you can fear in Nigeria is Ekiti people. They'll finish you with petition. She doesn't know where she Wùmí da ọbẹ̀ sọnù. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dà sọnù, ó ní kinní kan. Ọbẹ̀ ló mà dà sọnù kí wọ́n ọbẹ̀ ló sọ pé kinní kan. Èdè wà nú ẹ̀ o, ẹja wà ń bẹ̀, pọ̀nmọ́ wà ń bẹ̀ o, ó ní kinní kan. It's more than kinní kan, man. Mohbad, You listen to all those curses that guy was giving him in pain.
But I still believe that.
Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ní kinní kan. Those words, do you think they will go in vain?
And so, but in all, I believe that there are strong forces that is in between this whole justice. So
This is the thing.
I I believe so strong because
We are no, Baba team are not doing the right thing.
he,
Ó rí bẹ́ẹ̀ ni pé èèyàn tó ń gun kẹ̀kẹ́, you are riding bicycle and you are looking for a lift jack to jack the bicycle up. Then you are riding a car, you are telling your friend, well, wá bá mi raise the motor is okay. Which is more easier? Lift jack is those lift, those ramp. You park your car on top and then you push the button, it will lift the whole car up.
yes, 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 yes.
Now you put bicycle on top of that one. Then you are calling someone to come and raise a car, bottom the car up with for you.
Really.
You see, Baba team are not doing the right thing. That's why Nigerian government, Baba Papariano read Oba DBC or Oba whatever that they sent it to death. And then Oba this Oba whatever in Lagos, the son that sent someone to kill one politician.
Yes.
They caught him. They sentenced him to death. 2019, not even far from here.
Yes.
It's not history now. We witness it. We are mature in 2019. You see what I'm talking about? So if Baba team are doing the right thing, by now we may have to buy uniform.
But how are they going to do the right thing? Eh? Because the way I see everything, they want to do the right thing. But there is a force that is not making them to do the right thing.
The forces we are talking about is Muyiwa, Guresi, and the rest. Those are the forces. Yeah.
Yeah, because I believe so much that
Those are the hindrance. Those are the, see, bro. Those are the, you see. There's a in the that fucking Bible they talk about this called something King of Persia. When that person pray, that person, the spirit will go to God like, look at what he's praying for now. Does he need it? It's supposed to need it next month or next 2 years. God will say, okay, let's put it in another fire, waiting for 2 years. Whereas you need that thing. You know, they will hinder the success. They will hinder your breakthrough. King of Persia in this matter now is Guresi, Muyiwa, Andy. And when this guy go to other platform, oh my God, when they are talking, they talk like angel. I will tell you for the last time, I will do this. I submit my. The way they talk is like Adolf Hitler during his time. Go and listen to Guresi when he's talking, man. Shit. Go and listen to that guy. So those are the king of Persia there, man. Shit. Those are the hindrance, Baba have. We've been preaching, you know how long we've been crying, Baba? Let's go, these people. Let Guresi, Muyiwa, and the rest go. Let them go. You know, part of the cry is what this guy came out today to do. Apologizing, you know. I know when Papariano wake up on the wrong side of the bed, it's gonna come for him. I know. I'm very sure of that.
I swear, I swear, I swear, because we really don't need to do anything underground anymore.
Oh,
Him saying that you have my number, you can call me, I will explain to you.
Underground for waiting.
No, we don't need all that.
Believe you me, if Papariano call that guy, if he no put money for your account that same day.
We need action.
Yeah. Those are the hindrance we have in this case. Those are the hindrances we have. Telling you.
I just pray Kemi should do something. Like, I like her force, how she's gonna push. I just pray something should come up. If Kemi even says that she needs money for, I will contribute for her because I believe that something will come up.
Oh my God, we got shit.
You know.
Look, bro, there's a day Papariano said, if we want to get a PI, how many people can give us personally? I told him, I said, Papariano, don't mention my name. But from me, on behalf of me and my family, we're gonna give you at least $1,000. You know. And we were waiting for a fruitful result from Muyiwa and the rest. They said, don't worry, give us the money. We'll do the right thing. That was the end of the PR then. Those are the hindrances, Baba, of Muyiwa, Guresi, and Andy. If those people leave today, bro, shit, that case will so, those police will be running around.
Immediately I saw woman,
Are you the one called? They will say, "Are you the one called Wumi?" He will say, "Yes." Okay. Enter that room. Do you realize you're not going back home? What happened?
I swear.
You are under arrest.
Once police don't tell you like that, you know say you don't enter.
You know it how. Then she will call this person. They will say, "What happened?" Okay, let me call the boss. They will call the order from above, sir. Telephone will be ringing. People will not. Some king will not sleep. What are you talking about, bro? Shit. Yeah. If we remove those hindrances, everything
They are just treating her as if she's a queen. So painful, so painful. Too bad.
She might be queen.
Like,
She might be queen of rats, but you know, queen of when you kill someone, bro. See, if you kill a common man, like someone that doesn't wake up, just roam around the street, drink beer, and fall in the gutter. If you kill that person, it's cool. You know how much this guy fetch Nigerian government on daily basis?
Yes.
You just kill that person and you want us to keep quiet? It's never gonna happen, man. Shit. It's never gonna happen. No. No way. No way. No way.
If you even go to some platform, the way they will analyze it, maybe it's even Davido, maybe it's this, maybe it's Cubana Chief Priest, maybe the main person, the wife that is with him in the house. What does she have to say? Leave those Davido, leave those Cubana Chief Priest, leave, ask the wife. The wife needs to answer. That's the most important thing. She's not saying anything. Like, they've messed with our brains, they've messed with our mind that a lot of people, if you listen to their conversation about this whole justice, you will know that this one is gone, totally gone, totally gone. I saw a woman shouting that they should just leave Wunmi out of it.
Bro,
Wunmi did not kill her husband. Nobody. I was like, whoa, are you serious?
bro, you know some guys, they go to the hospital, they check their vitals, their blood pressure is always constant. It doesn't change, right? Such persons, that guy called Papariano. When you know what to eat, where to go, that you're not gonna fuck your mental health, you are safe. This guy will be saying it, but many people will not even listen to him because they don't know what it means until it happens. You have to take care of yourself, bro. You have to take care of yourself. There are some platform you are not even supposed to be. You are not supposed to show up there. You are not even supposed to show up there at all, at all, because of what they dish out is not is poisonous. It's not good for the health. You know, if you stay there, like you maybe you dey gyrate, you just reach there, just flex for 2, 3, 4 minutes and come out there. That's cool. But when you stay there more than bro, they're gonna fuck with your mental health, bro. Yeah, they're gonna fuck with you.
Apart from Papariano and that Westo Life, then I don't go to any other platform because I don't even want to go because most of the platform they always speak Yoruba and I don't hear Yoruba, so I just come to only Papariano, you know.
Ah, that save you a lot. That save you a lot of gas, man.
Mhm.
That save you a lot. Hey, most of those guys now only Yoruba that they speak. Hmm? They're gonna fuck you up.
Yes.
Yeah.
Allah.
Yeah.
We hope that I will get this justice.
Ah, bro, I fear Naija, oh, bro. I fear Naija, man. Ah, Naija, shit, Naija people. I dog my car, man. Yeah.
So if you don't want to mess yourself up, you just know the kind of food you're gonna consume, not to that is not gonna really stress you out.
But one thing that I want to encourage everyone is we shouldn't stop fighting. I believe we are going to get justice. I believe so, so, so strong that we are going to get justice because the police, some of them, they are here and they are still following up. And I believe so strong that we are going to get justice. So we should just keep on pushing. But to say, to hand over everything to Mr. Muyiwa that let's still be following that trend of we are doing something underground, I don't think I want to be part of that as well.
I will give boss on behalf of my company. I'll give Muyiwa 10,000. No, no, no. Don't let me lie now. I'll give Muyiwa $5,000. Eh? If he can define this case from Genesis. Muyiwa. There are a couple of names said that he doesn't know. Muyiwa. Leave the case for Muyiwa. You fuck everything up. There are a couple of those names Muyiwa don't know. There are a couple of names he doesn't know. If you leave it for him, you just fuck everything up.
She said that Wunmi is our wife now. And the same Wunmi is petitioning his own father-in-law.
One thing I know about Muyiwa, people like that guy, eh? Do you know what they call Karika shop?
Yes.
And you know what is called a workshop? Where you work, where you shop.
Yeah, very well. Yes.
Yes, those are the kind of people. Those are the kind of people. Muyiwa for off. You see, intellectual, bro, most men. There are a couple of guys that talk on this platform. I just take back and I look at it like, wow, how can someone talk for hours? You know, personally, I can do it because of my mental health. I just limit what to say, where to go, what to touch. Some guys, they are very eloquent, you know, they just keep going step by step, stage by stage, case by case, you know, event by event. I can't do it because I don't put anything behind my mind. Whatever you tell me, and I turn my back to you, it's gone. I forgot immediately. I don't put anything in my memory at all. You see? So there are some guys that are here, very, very, very intelligent guys. People like Papariano, Aristocrats. There are lots and lots and lots of these guys, including you yourself. I listened to you today, you know, and I was just like, wow, look at how guys, you know, but, you know, compare now you give the case of these guys to someone that cannot even define himself. I don't know if you understand what I'm talking about.
Yes. Yes, of course.
People that can't define themselves. You, a professional, now come to them like you are a professor in this field, in this field, in this field, you do this robotic, this and that. They will just look at you and rubbish you. You know, Nigerian police, when they stop you, are you a Nigerian, right? You're Nigerian.
Yes. Yes.
When police stop you and they say, "Oh, guy, where your paper?" You say, "Ah, officer, my paper complete." You want to teach me my job, right?
Yes.
You know that kind of tone.
Yes.
That's what the three of them got. Guresi, Muyiwa, and Andy. Yeah. Like you can't teach them their job. They know what they are doing underground, you know, fucking underground job. They can't even achieve those guys are they are not supposed to be in this generation.
Even when Paparano was even saying, talking about that GoFundMe, I was part of those that were even, I was even commenting negative comments that Paparano, you don't want to support. Why? Why don't you want to support? I was countering whatever he was saying because immediately I went to Westo Life and they said, let us all contribute. Immediately I contributed and I did it freely.
You know, part of those case is what's it put Westo in trouble till today.
Yeah.
Mhm.
And ever since then, Westo has not come alive again.
One thing One thing that you can do to your brother that will stop asking you for money, send him 100,000, 1 million, tell him to do something for you.
Too bad.
Then ask him, send me the receipt. That was the end of your communication with your brother. None of us Nigerian want to account. Look, bro, I used to buy cars from a friend of mine. Each time we buy car, I said, send me the receipt. For about a month, he will not talk to me.
It becomes a problem.
For a month, he will be on break. Okay, why are you holding on to my... Okay, I put 10,000 for me to get a car. I will fix and flip the car, right? He will still get money from the title and couple of crumbs here and there. But for him to show me how much he buy from the auction is difficult.
Yes.
None. We were not trained to be accountable. Even Tinubu today calling to come and tell you what he has achieved for the past, it will turn it to it's gonna be something else. So we were not trained that way to be accountable. We were not trained that way. My papa, to the last kobo of how much he give you to buy cocoa, you must give it to him.
Yes.
To the last penny. Through that man, I know how to balance account, account brought down, brought forward, the leftover of your yesterday change. Are you gonna put it back in the account and balance it out? All that shit was I learned it through that man, and it's helping my business. But put two or three bit Nigerian people to assist you in your business, they will fuck you up within a couple of weeks, not even months. So Guresi Muyiwa, that's what they don't want to do. They don't care about accountability. Just keep money, just keep putting money there. We need money. Don't worry, guys. Put as much as you can. You know, ask them how much did you spend this morning? Wahala don't come. That's just the bone of contention there, bro. Tell them to bring. Just give us details of how you spend our money. It's our money, not yours. If you are so rich, let us withdraw our case and then you go and face the federal government and do whatever you want. Get the lawyer, get everything in your name, pay for it. You can do it, but we assisted you and then we want you to show us. Just, okay, we put 10 million. This 10 million, we spend 4 million here, we spend 2 million, $100 to buy a recharge car, we transport ourselves, we buy food. Just couple of that. I learned Muyiwa was, you know, erasing some digits at the back of some figures. So expensive.
And it's very, very bad. It's very bad.
Yeah,
It's very bad. It's very bad, you know.
that's that's what they do. Accountability is not one of their.
I know this evening, Paparano has a lot to say to him, but Because of the first approach, the way he approached,
He did not let Muyiwa express himself. He wanted to ask for money.
Yeah, you know,
He wanted to. He's here for money. That's what he's here for. He will never.
You know,
That guy will never wake up and plan good thing for himself. Like, let's go to the masses and go and get some money. Let's go to our ATM and go cash out. You know. Now the ATM is wiser, right? The ATM is wiser now. That money you say you put some money through Western, right?
Through the GoFundMe, and I also sent to Papa Mohbad's personal account.
Can you put money today now?
You know, I can't do that for now.
Unless they tell you what they spend your money on.
Can't do that for now. Not even giving account for it. It's what are the stages?
Uh-huh.
What have you people done? Not keeping us in the dark, you know,
They don't care. They don't want to tell you. They don't fucking care about you. They don't care.
saying that you cannot disclose everything to the public. So is this something that when you tell us, or maybe when we hear it, we are going to be very happy, like at least, because I don't think they have anything because it's over 8 months.
Mm.
Nothing, nothing. We are not hearing anything. Man, as in, this thing they piss me off.
Those are a bunch of idiots.
Like, it they piss me off.
It's making us weary.
That the way I need this justice now, man.
It's making people weary. It's making people weary. Actually, I don't know what it means, but according to your Bible, when you are weary, it's like you are getting relent in your daily probably daily communication with God.
But
You know, you're getting bored when you're not getting fruit from what when your prayer is not fruitful now, you want like, "Ah, maybe this Baba God self not dey answer your prayer." You keep put you keep I keep put my money in a support for your family, but you can't come here to tell me how you spend the money.
And you're not seeing results.
Actually, I will not even pay a penny anyways. But if they get a son or an investigator or shit, I can within my little ability I can to give them 2, 3, 4 million is not difficult for me to the best of my ability. People can give them 20 million, 30 million. I don't have that much, but the little I have, I can support. But with them doing underground work, let them go and look for underground source.
If today there is a news today that Mama Mohbad has been arrested for accusing Papa Mohbad that Papa Mohbad sent people to come and kill Mohbad, that she has been arrested, and who arrested her is her ex-husband, which is Papa Mohbad. Yes, that is a way forward. Now she will not be questioned. At least that one is very, very okay.
Yeah, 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 bad man.
You know. Mhm. They need to start making arrests. They need to start petitioning people.
Yeah, bad man.
Yeah.
Ah. This is what we've been telling them for donkey of years, but they don't care.
If we hear that one now, yeah.
They don't fucking care about that. All they want is put some money. We need some fund now. We want to get it. Look, Papa Ireno said no to GoFundMe, right? They say, okay, we got a lawyer for this amount, X amount of money. Where did they get the money from? Where does that money come from, bro?
It's from the public. We the public.
Oh, the 25 million.
Ah, a lot of people are contributing. A lot of people are contributing.
Okay.
Me, I'm not close to them. But if I tell you the amount I actually contributed
Mm, mm.
Just for me to get justice, just for us to get justice, I contributed over half a million in the both side just for us to get this particular justice.
You really try, man.
So if people like me also, a lot of people out there, they are contributing.
You really try.
People are paying to that account just to see if we can be able to get justice.
Yeah, I won't lie to you, man. You really tried. Yeah, you really tried.
Huh.
My company will not support you if you don't have a capital project. Like you just come around and you tell us one stupid shit, we just look at you like, okay, you're not ready. When you're ready, you can talk to us. Just like what's this guy named? The African TV.
Yes.
When you have a capital project, we support you. But if you don't, we're just gonna sit there and be looking at each other. I don't have that money to just squander on an entity like Guresi, Muyiwa, and the rest.
They really need to do something. That is just my own. They need to do something.
Once they do something, the money will come.
They need to act very fast. No. Yes.
Yeah, if they do something, the money will come.
They need to act very, very fast. They need to act very fast because
Look at now, he show up here, he's begging. Begging for what? He want to ask for money. I was waiting for, I was typing when he showed up.
no, let not
I said, Papa Papariano, this guy's coming here to ask for money. Just wash out, okay? Thank God he did not mention it. If I just bite, if I bite am.
no, even Kemi itself, she has also put it up that the account number is on her page, and the GoFundMe also people should also contribute also. What I'm saying is, it's not even if he wants to ask for additional money, yes, no problem, but do the right thing. It is the right thing that I am after, because this case, we are not supposed to sit for hours, for months to deliberate on this case. This case is a very easy case. Papa Mohbad has the higher hand here. But what is stopping him? Those people around him that are not advising him well, because even Kemi said it that
Guresi. If you don't want to mention their name, I will mention it. Guresi, Muyiwa, and Andy. I will help you to mention them if you don't want to mention them.
I think I will agree with you because those are the persons that are close to him, that are very close to him that we know,
Those are the demons. Those are the demons.
you know.
And I know, Mohbad is gonna tear them slap very soon. Those people will feel the slap of that guy very soon. Just be on the lookout. When their face swell, you will see. You see. Stupid people.
Gracie will tell you without fear or favor, I'm not scared of anybody. I stand as one man here just to say what is in my mind.
Yeah. It will feel the slap of Mohbad very soon.
You know,
Just be on the lookout. You will see this guy talking.
he really needs to wake up. Oh. Mohbad needs to wake up and stand up and
What do you want? What do you want? He said he's spending his money. Okay, don't spend your money again. Go and face your family. Lie in no go gree. Eh? I've never seen this kind of people ever. Go to your family. Go and take care of your family. Leave this, leave this. Let people do it. Those that can do it. Mm-mm, mm-mm. Give him advice.
If you give this case,
A lady was giving him advice today. He said, that's noted. I said, ah, this is what Papariano used to say. Guresi will say, noted. What did Muyiwa said when Papariano told him same thing? He said, we noticed that. It's noted.
Yes.
Same speech.
Even Mr. Aristocrat also asked him a question.
Yeah, yeah.
He didn't answer.
He said, noted. Ah, it's always noted.
You know.
They always note those motherfuckers.
I don't know how we come about those jobless people, man. Those guys are scammers. When you don't benefit from something,
It's as if they don't even want the justice to end.
they don't. Hey, bro, what are you talking about?
It's as if they don't want the justice because the more they extend it, the more money is coming.
These people don't care about justice. Ah, okay.
You know.
Papariano asks Baba. He said, "Is there anybody that sent anything through someone to you?" Immediately, they drop Baba immediately. He never answered the question till today.
Yes.
Some people send phone to Baba according to, and they never give Baba that phone till today.
Yes.
The date. Can you imagine? So that's what they enjoy. I'm the one that can talk to Baba through me. You can talk to Baba, just say to before you go. You know, those hoodlums that stand in front of governor gates. If you not settle, you no go see governor. Now me they follow governor talk one on one. Yeah, that's their duty. Scammers. Leave Baba alone. Let him. Let's give him what he wants. Let's give him some guys that can guide him out. Show him the way. They said no. Nehi Kaba.
That 10 weeks that we wasted waiting for that toxicology report, we would have used that whole 10 weeks to do a lot, to achieve a lot. At least they would have been able to do their own autopsy, they would have been able to do their own toxicology, so that by the time it's out like this, it will be like as the police, as they are dropping their own, we are dropping ours. But no, they didn't even take it serious. I thought maybe they've done it. I thought maybe they've done it until they raise up this whole GoFundMe up that we need to start contributing money again. Ah, like no, it doesn't make sense at all. It doesn't make sense. After months, now we want to start all over again.
That prayer we break they pray for himself. Eh? That prayer we break they pray for himself. If that prayer not come this year, I no feel wait, make it come to pass.
Yes.
Ah, omo. How can you
Everybody said Berekete is doing something. Berekete is under G, under G, under G.
how and this guy Papariano was saying it. If he's doing something, let him go and do this, do that, do this. It be like this Papariano self, he get wish. It be like say the guy get wish.
He's a great scientist now, so he has already foreseen everything.
Imagine. And he give them advice, but they will not take it. You see how gullible they could be.
You know, a lot of Paparano's own followers. Not every one of them really likes him, oh, because if you look at Paparano sometimes, the way he attacks people, you even you yourself, you are going to be confused. When he wants to start, hold on, hold on, no, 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 he will just drop you. Sometimes that is very, very annoying, and a lot of people takes that like so. Sometimes when he brings up a suggestion, not everybody agrees to him. Even me also, when he brought up say no to that GoFundMe, I disagreed with him. I must be honest. I disagreed with him. Why? Because Westo has already told us that yes, we need this thing right now.
But then what happened?
They made it to look like there is something that we are going to hear very soon that will gladden our heart. Ah, immediately I said no, I will contribute immediately. I did it, and I came to Brown's platform. He was saying no, I attacked him.
They realize say forward and never shop you for Nigeria.
But at the end of the day, You know,
Those Westo and Co, eh?
Mohbad spirit, eh?
The way I look at them, I don't say they are 419, but relatively they look like that to me.
Yes.
You see, they will just wake up. You just see breaking news. You will hang around like, okay, you want to listen to breaking news. For the next 6 hours, they'll be talking about, you see, the dog was swimming and the kids were singing. They will be giving you all kind of, I'm like, is this what they say breaking news? Henceforth, I never go to their platform. You know. So when they come around and they say, oh, we need this money now to be able to do this, to do that. You that you don't know, you fall victim.
No, you won't really blame them. Oh. Like I'm not blaming anybody. Because if you yourself, if you call Mr. Muyiwa down one on one, and probably he speaks to you on your own, you will see reasons from his own end.
Lie, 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 ah, lie, lie.
That is if your eye not strong. Oh, you now, so me, I'm saying no agree. But some persons, when he speaks to them, they will see reasons with what he's saying. Before you go drop your money, self, you will not even know.
Yeah. Ah, no be me. Oh.
So
Do you know why I don't fit do am?
for me,
I go through the banking department in the company to get the money. So you cannot just give me one Olabalu story and then I will no. I can't do it. I won't be able to get the money. I'm in the military base out here, so that's a loud, loud noise there.
okay. I just pray this apology is for the best, and we should see different positive change.
Bro, do you want to mark what I want to tell you right now?
You know,
Do you want to mark it down?
no, I just want to be positive. You know, I believe that something will come up.
The apology is coming about fund. Write it down. You will see.
Tell you my own reason.
But
Give me like 20 minutes. I will tell you the reason.
Okay. That's another one coming in the next 20 minutes.
okay,
It's about fund.
It's not only that I'm in a noisy place, but I'm
Okay.
okay.
gonna try because I'll be free in the next couple of minutes. Now, today, something is, to me, something is about to go down like politics.
Okay.
I don't want to say Aristocrat was on a platform today at Super Vibes platform. So I don't know how they arrived there. I met them in the middle of that discussion. So, but I'm going to say what I picked. So please quote me what I picked and what I understand. So I don't know how they started. Bossman was there, Aristocrat was there. So, oh my God. Ah, what do we can express it dada. So now Aristocrat was now talking about, I think, how did they start? Bossman was trying to set him up with some talk, but trust me, Aristocrat is up to task. He was able to like calm the situation. His submission is always nice. Now Aristocrat now went to Muyiwa's case like, how can somebody in America be the one dictating, directing, doing? Why can't they if they want Baba's family, why can't they go for the other guy that newly spoke to Bukky Jesse? He sounds articulate, outspoken, intelligent, and he even knows everything. He knows Baba. He knows the Koto Orun, during the time of Koto Aye, when Bose goes to no, when Bose was going to the room, the history of how they get to know each other and stuff.
Cotonou movie. To watch movie.
So Aristocrat was referring to, he made reference to that. Then he now said, even Gurexi himself, he's not bad. For the fact that Gurexi talks too much, his few word transition to many words, that Gurexi is even a nice person that He has never seen where Gurexi cost anybody, even if everybody has been bashing him, bashing him, bashing him. That Gurexi will always come back and still make peace, no matter how much people have cursed him, abused him, and stuff. That Gurexi is a good example. So now, Bossman now came and said, "Aristocrat. So, Aristocrat. So you mean you want them to choose Gurexi? Or like, you know, it's just an idea. It's just like, okay, why don't you try this? Why don't we choose Gurexi? Let him be the dictatorship, you know." So it's just like somebody is saying something from his own idea. But I think they are seeing it like, ah, àwọn people yìí wọ́n fẹ́ yọ mú ìwà pátápátá ni. I hope I will not be sued though. Oh my God. So Gurexi now came up and said, no, àwọn ò ṣe leader o, pé ta ló Mr. Gurexi, who are you to? Tá bá sọ pé wọ́n ló afẹ́ kó lead wa, ta ni ẹ́ láti sọ pé ò lè lead wa? Abeg. Anyway, nǹkan tẹ́mi rí nìyẹn pé he sees now that we are serious about it, that it's either they choose themselves or they do what we want. Somebody like me, Papariano, ó mọ̀ pé ó mọ̀ọ́mọ̀ gbé mi wá sókè ni, because I already said I'm not doing Justice for Mohbad again, that if they are doing adult talk on any of the platform, trust me, I will go there. I will go and talk. If they are doing gossip talk, because those are my area of specialization. But for me, with what Mr. Josie said on Sunday, I'm speaking for myself, please. I don't care what anybody feel. I am done. That's the truth. I am done. Because Veron, Arifa, they are somewhere. And somebody already said, you cannot cry more than the bereaved. And the other person now came, the man in question said, Muyiwa is not going anywhere, whether we like it or not. Ẹ jọ̀ọ́, ta lèmi, who am I? Ah, the person is for me to rọra step aside and be watching from the fence. Ah. So, and my stand still remains. I did not put money in the GoFundMe. Nobody is asking me to put. It's not by force. And thank you. They did not force me. So Muyiwa felt that we are still strong on, because today, I won't lie to you, I'm not convinced. So me, I screen recorded it. I'm not convinced about it. You see, I'm not convinced at all. I'm not convinced. But just like everybody has agreed, let's wait and see their results, their action. But I felt, Muyiwa felt that Aristocrat is already selling an idea. And before you know it, everybody will start buying that idea, which is let Gurexi or the other guy that visited Buki's platform take over. And I'm not saying I buy into it, but I will consider it. So I think that's why you see him out, because he felt they want him out by all means. Let me mute my mic first. I'll be out in the next few minutes. Says yes, I know. That's what I'm saying. That he was only selling the idea that Gurexi too can do better than Muyiwa, and which is the truth. Is the truth.
They are the same thing.
But it's Gurexi would have still done better.
Gurexi Muyiwa. Good. Okay, hold on. You hear when Papariano asked Gurexi, "What are you doing with this family? It's not your family. It doesn't concern you. Leave the place."
See, Mr. If man were God, let me tell you something. Sometimes the people you relate Okay, if men were God.
I'm not Mr. My name is If Men Were God.
See, let me tell you something. Sometimes the people you relate with, we decide how your glory is going to shine. Gurexi might be better. You understand? It's just maybe because he's with Mr. Muyiwa, so they have to obey Muyiwa, you know. So I'm just saying, you know, psychologically as a scientist too, psychologically, Gurexi might be better. You know, maybe what he's doing is just to please Muyiwa. You know, because let me tell you one thing. I said it before and I'm saying it again. You see, Westo or anybody, whatever narration they were selling to us, I'm not going to blame them. The reason is because the leader himself never cautioned anybody pé, ah, nǹkan tá à ń ṣe yìí ò, nǹkan tá à ń ṣe yìí ò dáa o. Do you understand what I'm saying? Even look at today. Nǹkan tó gbé wá síbí is a scripted submission ni. Ṣé you understand? Ìgbà tí ìtí ò sí nínú script, like when what Moses was saying was not in the script, or the one Aristocrat said was like out of a shock of the script. You see, he said noted, the same thing. So it's like he's under training, he's being trained on how to tell us what we want to hear. Then he came to practice it. So he's doing IT. IT lélẹ̀ tán wá ṣe yìí. Ẹ rí pé mi gan ṣé submission mi yìí ṣókò dùn mọ́ yín? Ẹ sọ tòótọ́.
Àbí?
Reason Reason tí mo ṣe sọ pé mi ò ṣe nǹkan tí mo fẹ́ ṣe.
Lọ́dún.
Ṣe rí pé ó ń bọ́ lẹ́nu mi ni because it's from my heart. Mò ń sọ báwọn ẹ̀mí ṣe ń gbé wá ni mò ń submit ni mò ń sọ. Mo dẹ̀ make reference sí. So kò ń ṣe kó bóyá ẹ̀yin lẹ sọ fún mi pé kí n sọ nǹkan tí mo fẹ́ sọ or bóyá mo fẹ́ impress yín. But look at his own. Ìgbà tán gbé yìí tí ò sí nínú script Mr. Muyiwa wá. Ṣe ẹ rí bó ṣe ẹ rí nǹkan ẹ rí bó ṣe down?
Ó làbàlọ.
Wọ́n jápa ni o.
Á sá lọ. Ó ti lọ.
Fi ń ṣe IT practical ni wọ́n ṣe. Ẹ má worry.
Mo lọ àti Guresi. Ó àti Guresi àti Andy.
It's getting better.
They went to different platform. The same script wey Muyiwa presented. Now those two guys too presented in those platforms. Whoever have the screenshot will play it and listen to them.
If men were God, let's gossip. If men were God, let's gossip. Now let's gossip.
Okay.
Did you notice that? I want you to take note of what I just said. Probably you need to look into it and see. Everybody, every host. I want you to asterisk what I just said. Every host that has been supporting Muyiwa, that has been following Muyiwa, go and check their shine. I will not mention names. So every even
Honey, you could put a corner for that door.
every
And no Stanley
oh God, how will I say it? Even every, just like how will I put every panelist, every panelist, ṣebí panelist la máa pè mí yìí nsìn tí mò ń submit. That's those popular, yes.
Platform.
No. What I'm saying is that àwa tá a máa ń rìn káàkiri gbogbo platform káàkiri.
Panelists. Our street mongers. Okay. Yes.
Thank you. Now, that has been like, what I'm saying is that, as I'm speaking now, some people are beginning to pick me, probably by my name. Some will like me. Maybe like, at least if I can get like 95% support and likeness with what I'm just saying, that's good. So now let me tell you, those people that has been doing submission, I don't want to mention names, that tẹ́ pé ah tá a bá ń gbọ́ ohùn wọn báyìí, inú wọn máa ń dùn. Ọjọ́ náà ti bá Muyiwa lọ, ohùn wọn ti kan o, ohùn wọn ti kan gidigidi. Òjò pa búrẹ́dì ẹlòmíì nínú wọn. Òjò ó ti pa búrẹ́dì ẹlòmíì nínú wọn, like you know when òjò pa bread, ah, bread yẹn, it doesn't make sense o. Ohùn wọn ti kan.
Ọdọ̀ bú nìyẹn.
Now they are now struggling to shine. A ní kẹ́ padà lẹ́yìn Muyiwa, ẹ kì í gbọ́ràn ni.
Right.
Ah, Mr. Gurexi, ẹ máa bọ̀ ń bíbí ká fi yín ṣolórí, èmi máa vote fún yín.
Múyìwá báwo? Múyìwá ti
You go become the president, ká overthrow ẹ.
Múyìwá ti relegate.
Ẹ fi àwọn Babangida lẹ̀, gbogbo wọn ṣe bí wọ́n ṣe ṣe nìyẹn. Thank you for Generous Queen. Ah, Generous Queen, wọ́n block èmi àti Generous Queen lẹ́nu níbi tá a ti ń type my co-troublemaker.
It's in the street.
Ah, but àyànfẹ́ ló hàn block wa. In fact, ah, wọ́n block wa o.
Ṣé lọ́dọ̀ Papariano àbíbo?
No. Wọ́n mute wa ní, wọ́n block wa, wọ́n mute wa ní ọ̀dọ̀ Super V.
Okay. Ah, kíni náà ti máa ń okay, Super V.
Ibẹ̀ la ti ń sọ̀rọ̀. Super V, kò ń ṣe Super V ló mute wa. Mo rẹ́ni tó mute wa, ọ̀rẹ́ mi lẹ tó mute wa. Kò sí wàhálà.
Àwọn àwọn panelists ẹ̀.
Ẹ kò tiẹ̀ moderator ẹ̀ lòun, kò tiẹ̀ sí wàhálà.
Moderator, I mean, sorry.
Ọ̀rẹ́ mi ni, wọ́n kàn mute mi náà ní mi. I disagree, it's okay, it's fine.
Omoye mute tán ti mute woman yẹn, Lady Harris.
It's okay.
That woman is rugged.
Okay.
That Lady Harris, ah, she's tough. Eh?
That's my auntie o.
Tough. She's tough.
But let's see.
Ó rugged.
Let's assume this thing is politics. How can we overthrow Muyiwa? We bring in, can't we bring in that guy, that's Baba's family that spoke to Bukola Jesse the other day? Or we bring in Gurexi?
No, this is what you guys are getting wrong.
Alama gbé wá.
Okay.
We want a legal person that's his field, like a lawyer.
And what I'm saying is that tó máa bá màbá sọ̀rọ̀, ẹni yẹn ló máa wà bí.
That's what we want. Ẹ lọ́ọ̀yà ló máa fún advice pé kan ok, mo ṣe analysis kan fẹ́yàn kan pé sometimes ago, incident kan ṣẹlẹ̀ ní Dallas. Ọlọ́pàá obìnrin, ó kúrò níbi iṣẹ́, ó délé, ó ti rẹ̀ ẹ́, ó dẹ̀ kanlẹ̀kùn apartment ẹ̀, ó ṣílẹ̀kùn, ó wọlé, ó réyàn ńbẹ̀, ó dẹ̀ yìnbọn fún ẹnìyẹn. Whereas it's a wrong apartment, not her own apartment. So she killed that person in that person's house. Now it turned to it's a police officer and they don't know how to deal with it. They wanted to sweep it under the carpet. Hey, bro, we Texas citizen came out like never, it can't happen. They brought her out and they said she has to go and face the law. At the end of the day, she was sentenced, right? If the masses did not rise up, they will just sweep it under the carpet. She might be punished though, but that lady is at least lálẹ́ á ti jẹ, at least lálẹ́ ó possible kò jẹ́ Whataburger náà jẹ lálẹ́ or donut or something.
To be honest, I think I'm even at this age that I am on this justice for Mohbad, I'm beginning to realize the power of the people more.
So
You understand? Yeah. I'm beginning to.
ní Amẹ́ríkà wọ́n máa ń sọ pé "We the people" ní First Amendment wọn. People voice, people's choice, people's interest is number one. Not àwọn wèrè, àwọn bàbá ọ̀dẹ̀ wọ̀nyẹn tó ti ń datọ́ lẹ́nu tó ń fẹ́ kúrò lórí. No, the people. So when the masses say this is what they want, who are you to say kí ni wọ́n máa ṣe? Ah. Masses náà pè ní dìgbòlùjà o.
Okay, now let me put you on the spot. Let me pin you somewhere like Papariano.
Papariano used to say.
Let me set you up.
No.
Now imagine Baba Aloba having meeting and series of meetings with the likes of Lady Aries, with the likes of Comrade Moses. I mean, where they are disagreeing and agreeing, Aristocrat is there. Fine, Papariano said he doesn't want to be a part. Papariano being among them. Who else? Susie for Justice. Who again can you think of?
This what's her name?
Chairman.
This woman, Anikishaya,
Okay. Then like Crunchy, no, I'm just trying to mention like few.
and the rest, and the rest, and the rest, and the rest.
I just want to mention like eight.
Yeah, and the rest, and the rest.
They are having a Zoom meeting. Don't forget there is going to be disagreement and there will be agreement. So imagine this, intelligent people, going back and forth with argument upon argument and reaching a conclusion. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Susie for Justice. I know she's good at writing petition,
There are a lot of brain.
making some.
There are a lot of brilliant people here.
Ẹ wá lọ ń kó àwọn èèyàn tó yẹ pé.
Muyiwa is the dumbest person. Dumbest person. Muyiwa, Guresi, and that stupid Andy. They are the dumbest group of people that can ever come onto this platform and stay here for the next one hour. What did they got to say?
So imagine, ah, imagine.
À ń sọ̀rọ̀ nanotechnology. Èèyàn kan dé, ó ní ẹ̀ ọ̀ràn tí ngbà tán ṣe ń ṣe kí la wá ń pè kíní yẹn náà? Dan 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 tó sì ń lo kí lórúkọ game o, this stupid game táwọn gbá ńgbà táwọn kékeré, Mario. We are talking about 5D tech. Eh?
Àwọn wá ń sọ
Maybe we the masses are the one making mistakes that we don't even know.
ẹ Ẹ wọ́n wá ń sọ, ẹ wá ń wá síbi, ẹ wá ń sọ fún wa pé it is the power of the kinní kan ló wà nídìí ẹ̀. Ṣáwa ò mọ̀ tẹ́lẹ̀ ni? We know.
Ọ̀dẹ̀ ló ń worry bọ̀bọ̀. Ẹ ní kan tá Papa Riano ti sọ kínní o, ó ní wọ́n máa sọ pé, ah, the government, the government, and that's what is the first thing tó sọ nìyẹn o. Ah, you don't know the power that we are, the power being, this and that. Papa Riano don't talk that thing, man. Go and look for another formula. You don't cast. Don't find something else to say, man.
Ó tí ẹ nídìí, wọ́n fi múyàn o.
You don't do the right thing.
Generous queen no be by force o.
Eh. You don't do the right thing. Now you are now saying it's government.
If they want to do it family affair, àwọn cry cry emotional baby baba. Bàbá wa ní ẹ má sọ̀rọ̀ sí bàbá.
It's not matter of
If you come for bàbá, I will come for you. I'm not coming for bàbá o.
Alọ́ba gan fúnra ẹ̀ tó bá tẹ́rí sí tó bá tá lọ́ba bá tẹ́rí sí masses sí wọ́n ti ṣubú.
I'm not I'm not coming for baba. I'm just speaking my mind. Èmi o, as long as pé Muyiwa wà ńbẹ̀, but with what he said tonight, so that it will not be as if, I'm not still convinced, but if there is any action, because wọ́n la máa gbúrò gbọ́ lè ní o, ìmọ̀ tá máa gbúrò gbọ́ o.
Kò make sense. Kò make sense. Kò sí nǹkan tó sọ. It doesn't make sense. Kò ṣì pátápátá ó mọ gbogbo nǹkan tó sọ yẹn, ọmọ gbogbo nǹkan tó sọ yẹn, kí lórúkọ ẹ̀gbọ́n Wùmí yẹn, ó máa jáde lénìí. She will be out today or Saturday, between today and Saturday.
In fact, Kàrímọ́ kọ́ yẹn, àwo Bukky Jesse.
Ìkàrímọ́ Kàrímọ́ onípọ̀nmọ́.
Ah, Karimot baby.
Ọ̀rẹ́ ọ̀rẹ́ Bukky Jesse, Bukky Jesse ló ń fẹ́ fún lọ́ṣẹ tó máa fi bleach.
But nínú gbogbo 20,000 tí Kàrímọ́ lòun náà yẹn, ó yẹ kó tiẹ̀ lè lọ sí spa. Èló náà ná ní spa tó fi ń ṣe gbogbo total clean up bíi ó dà pé Amẹ́ríkà yín yẹn bàjẹ́ o.
Àbí ah ah, mi mọ̀ máa pẹ́ máa sọ bẹ́ẹ̀ wá. Ah, ah.
Ẹ́ ṣé kí n túnra ṣe ń bẹ̀ yẹn ni? Ẹ kàn máa máa ṣiṣẹ́, ẹ máa máa lówó.
Kò sáyè àti túnra ṣe l'Amẹ́ríkà.
Ẹ bọ̀ títí tí ẹ̀yẹn wá lágbára. She looks so unkempt, like kò matter, kò máa ṣe 7 days lẹ́ fi ń ṣiṣẹ́ ni.
Nọ́ọ̀sì ni, nọ́ọ̀sì ni. Ah, ó ń pawó gidi, ó ń pawó léèyàn tó
Kó lọ kò matter, kó lọ kọ́ṣẹ́ lọ́wọ́ Golden Seal o. Ah, kí ló dé?
léèyàn nọ́ọ̀sì tó ń pa 100,000 lọ́sẹ̀.
Ah, are you serious?
Eh? Ah, nọ́ọ̀sì ní Kàrímọ̀.
Ah, mo fẹ́ di ọ̀rẹ́ ẹ o. Ẹ mo gbọ́ bẹ́ẹ̀ wọ́n ní veteran, àwọn veteran nurses yẹn, mo gbọ́ táwọn anti justice yẹn sọ.
Àbí veteran nurse tó ń jalè. Yeah, veteran nurse ní olè, olè.
Ah, náà wọ ọkọ mú bíi ti Primark lóòótọ́, according to Bukky Jesse ló máa ń sọ o.
Ibo ló ti fẹ́ rí twenty thousand?
Èmi ò ń fèbú ara búyàn o.
Ibo ló Can you imagine?
Ah ah
Àwọn àrísítò wa gan tí ò ṣiṣẹ́ nursing, wọ́n ń wọkọ́ mú tó dáa.
ah, ọmọ náà dẹ̀ lọ́mú tó dáa.
Ó lọ́mú nǹkan mọ́ páàkì ní nǹkan mọ́ bó ṣe máa kó sókè ni.
Ọ̀nà ọ̀nà ẹ̀ ọ̀nà ẹ̀ ga, ó yẹ kó ṣe dáadáa.
Tí Golden Sea bá mo mọ̀ pé tí Golden Sea bá mi fọwọ́ tọ́ ayé ẹ̀, mo máa tún like ẹ̀ ju bó ṣe wà yẹn.
Bọ̀ bó ṣe wà yẹn, ó máa máa rẹ̀ tó bá fẹ́ lá píopío, ẹni tó rẹ̀ tí ò lè take care rẹ̀.
Ó máa nọ́ọ̀sì tó ti ṣiṣẹ́, nọ́ọ̀sì tó ti ṣiṣẹ́ how many hours in a day, kò sí fọ́gì fọ́gì máa mú bẹ́ẹ̀.
Báwo náà ṣe máa ká pa ẹ̀ sókè? Ah, èyí lọ́mọdún mélòó?
A kàn manage wọn ni.
Wùmí tọkọ ẹ̀ gan, Wùmí gan tọkọ ẹ̀ kú gan ti ń lá píopío.
Onífẹ̀ẹ́sàn.
Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o.
Ah, irọ́ o, irọ́, ẹnu sista Bukky Gbèsè.
No, Kàrímọ́ ló sọ, Kàrímọ́ ló sọ,
Ok, Kàrímọ́ ló kó sọ.
Kàrímọ́ ló sọ, a gbọ́dọ̀ parọ́. Bukky Jesse kọ́, Bukky Gbèsè kọ́, Kàrímọ́ ni.
Àwọn onífẹ̀ẹ́sàn pé kò sí.
Ah,
Ṣọlá wa Nàìjíríà yẹ, Ọlọ́run àforíjì wa.
Papariano ó set me up lálẹ́ yìí ni, ó gbé mi wá sókè. Mi ò send request, ó ṣàfẹ́ kó bá mi lálẹ́.
Téèyàn mi bá dé ọ̀run lára wa, wọ́n máa béèrè pé bolo ti wá wà ní Nàìjíríà, wọ́n ní máa gbàbẹ̀ yẹn lọ.
Níbo? A lè rọrùn gbogbo wa pátá. Kò sí nǹkan kan nu wa tó máa rọrùn. Ọrùn àpáàdé ni gbogbo wa ń lọ. Gbogbo wa pátá.
Báwo ni wọ́n ṣe, how did they come about infection pé kò sí?
Gbogbo wa. Níbo? Gbogbo wa pátá la lọ sọ́run àpáàdé. Bukky Jesse máa lóun lọ lálẹ́, òun lọ ní gbogbo wa.
Ẹ adọ́jì lọ, ó máa dọ́jì wọlé.
Kò sí dọ́jì, gbogbo wa pátá la máa lọ. Ọ̀run àpáàdé ni straight.
Ẹnì yẹn ní ó ní onífẹ̀ẹ́sán pé kò sí.
Gbogbo yẹn.
Wá lọ, in fact, àwọn ọ̀rọ̀ kan wà téèyàn máa ń sọ tó máa ń funny. Ó ló ná 20,000. I'm not gonna doubt it that she spent $20,000. To be honest with you, people that lives in America, yes, I understand they have money, but one bad thing is that why will you not look like a, you don't look like a $1,000 babe, you know?
Sweetheart, can I bust your bubble? Can I bust your bubble?
Yes.
Okay, thank you for allowing me. You see, in a week, tó bá wà ní right settings, tó bá pa owó, as a nurse, ó lè pa 4,000, 5,000. Nínú 4,000, 5,000 yẹn, credit card yẹn á ti máa súnmọ́ 1,000 lára owó yẹn. Owó ilé ẹ̀, ká tẹ̀ sọ pé divide by four, wàá ti máa yọ 700 kúrò nínú ẹ̀. Because ìwọ tó ń pa owó gidi, wàá máa gbé ńlé gidi. Owó car note ẹ, owó mini car note ni wàá lọ ọ̀dọ̀ dealer. I like that Chrysler, or I like that BMW, or I like that Chevy, or I like that. Bó jẹ́ Range Rover ló fẹ́ gbé, wọ́n á fún ẹ. Put $1,000 down every month, o lè máa san 2,000, 3,000. So at the end of the day, as a nurse, wàá nínú 10,000 tó bá pa ní a month, or ká sọ pé 20,000 tó pa lé month yẹn, wàá ti máa ná bíi.
Kí ló dé àti ṣe ní spa? Gbogbo àwọn spas tó wà ní Amẹ́ríkà náà, tí wọ́n bá máa ná $200 sára ẹ̀, o ṣe nǹkan náà, o clean nǹkan náà, o clean irun ẹ̀, o lè ná 300 náà. Ẹ̀ tí ì ṣí yẹn mọ́ gbogbo owó náà. Ṣé mọ́tò nìkan ni?
No, mo kàn ń sọ àwọn tó jẹ́ reoccurring.
Ẹ mọ̀ mọ̀, but nǹkan no, nǹkan ẹ get nǹkan tí mò ń sọ.
No, reoccurring làwọn eléyìí.
Mi sọ pé kò rí ìyá mi sọ pé kò rí owó. Nǹkan tí mò ń sọ ni wípé
Èèkan èèyàn míì lè ṣe kan, èèyàn míì lè ṣe kan a month, 2 months now.
she's not looking.
Irun èèyàn lè fi irun ẹ̀ lẹ̀ fún a month, 2 months.
Nǹkan tí mò ń sọ ni pé a month, but notwithstanding, let me tell you, to even take care of yourself does not require money. Sometimes probably you need to sleep properly. You need to sleep well.
Ó ń gbé àwọn èèyàn mọ́ra, àwọn tí ò wá sí Amẹ́ríkà rí, àwọn táwa ń bí ìta mọ bó ṣe ń lọ. Lẹ́yìn kó jalè, either you scam or gbogbo owó Mohbad tá à ń sọ yìí kò ní opportunity sí, o lè ní extra, o lè tí o fẹ́ jí ni àbó ìyá wèrè ni. Hushpuppi tó bá débi gan-an á ṣiṣẹ́.
No, ó ti ń look better nsìn, to be honest.
Yeah. You see the difference.
She's looking better.
Yeah, there's difference.
She's looking better.
There's difference.
It's a process though.
Bukky Gbèsè ti assist ẹ.
Karimo, Ẹ but ó yẹ kí wọ́n wà lọ máa ra kọ́mú níbi tí Bukky ti ń ra kọ́mú. Ẹ rí ti kọ́ mú Bukky ni ó dúró lókè ni. Ẹ rórin tí mo play fún wọn lọ́jọ́ Sunday ń bí ni.
Pẹ̀lú bí pẹ̀lú bí sísítà mi ṣe darúgbó tó, imagine.
Ó dúró lókè o, ṣé kó wálẹ̀ o, ṣé kó dúró lókè o, ṣé kó ẹ ọyẹ ká wọlé yẹn ká wọlé.
Mo dẹ̀ láì Bukky Gbèsè o. Mò ń wò bóyá ó lè bá sọ̀rọ̀ ṣá, bóyá máa gbà fún wa.
Ah, kò sí anybody tó lè báyọ̀ sọ̀rọ̀ lásìkò justice for Mohbad yìí o.
Ẹ ẹ ẹ ti gbọ́
Ẹni tó bá wọnú inbox anybody lọ́sìn, wọ́n máa rò pé anti justice.
ẹ ti Wọ́n ti gé wa létí lọ.
Ṣé pẹ̀yìn lè jẹ́ṣẹ́ àwọn anti táwọn anti justice bá wọnú yín?
Ọ kò mọ̀ sí. My dear, kò síṣẹ́ tá a lè rún o, a máa ká wọn lẹ́sẹ̀ sókè ni o.
Ẹ́, Olúwa o.
Ọ.
Tí o bá ti wà bẹ́ẹ̀.
Amẹ́ríkà, àwọn màmá 70 wọ́n ṣì ń pack up now. Màmá 65 ṣì ń pack up l'Amẹ́ríkà.
Ah,
Uh-uh. Kì í ṣe Nàìjà tó máa máa róró má yà náà.
no, America people pack up, of course.
Òtútù àkó sí ìtàn ẹ̀ wò gbogbo abẹ́ ẹ̀ lágan pa.
Téèyàn bá lọ sí American club, you see grandmas, àwọn ìyá àgbàlagbà.
Oh.
Yeah.
Mi tẹ̀ ní girlfriend tó less than 50.
Ah, ẹ wá lè fún Papariano nìkan nínú wọn.
Mo sọ fún lọ́jọ́ sí ìbọ̀ orí bẹ́ẹ̀ pé akọ ẹ̀ pọ̀ náà. Ẹ̀rù dẹ̀ ń bà, ẹ̀rù ń bà Papariano.
Ẹ wò, ẹ bá wa fi Papariano wá sílẹ̀.
Ẹ̀rù ń bà ọmọ ọmọ Ọlọ́run ni.
Tó rán ń wọ́ ọmọ lọ́mọ. Wọ́n ń wá káàkiri. Wọ́n ní wọ́n ń wá mi, wọ́n ní wọ́n.
Mi dẹ̀ fẹ́
Papariano, mo ti ní mi ní wá sókè mọ́ o. Mo ní mo wà on break o, ó dẹ̀ gbé mi wá sókè.
Papa ṣukuṣuku.
Ó mọ bó ṣe ń set èèyàn up, Ọlọ́run.
Papa ṣukuṣuku.
Ó mọ bó ṣe ń set èèyàn up. Ó wá gbé mi wá.
Má dà lóhùn.
Ó ti mọ̀ pé area of specialization mi ni kí n ta sí mú ìwá.
Àbí
Kí n dẹ̀ tún sọ̀sọ̀kúsọ, kí n ṣe gbéborùn, kí n búyàn.
Múyìwá.
Ẹnu mi yọ́ lọ́ máa yẹ kán fi nà mí lọ́jọ́ kan.
Múyìwá. Múyìwá. Múyìwá olómi ẹnu.
No, but for real, I wasn't impressed. Mo tẹ̀lé láti, èmi personally, mo tẹ̀lé láti ọ̀dọ̀ Jókèm ni wá síbẹ̀ wá síbí.
Ṣé Múyìwá?
Bó ṣe ń bọ̀ látọ̀ àwa information.
Mo mọ̀ pé tó bá ti ń káàkiri káàkiri bẹ́ẹ̀ yẹn, owó náà wá, mo sì ń sọ fáwọn èèyàn.
Ẹ mọ̀ mí ni, èmi ni àbúrò sí Aunty Aries, number two information carrier ni mí. Bí mo ṣe gbé mo gbé, mo dẹ̀ ti ń sọ fáwọn èèyàn ńbẹ̀ yẹn, mo ti sọ fáyànfẹ́ pé olórí ẹbí, call every other person, jẹ́ kí èmi náà lọ máa pe àwọn tí máa pè.
Ah, ó ti tán, ó ti tán.
Ó yá o, wọ́n náà lọ́dọ̀ Papariano o. Mo kàn gbéra ní gbéréréréréréréré.
Àbí?
Available flight tí mo rí, mi tiẹ̀ dúró, mi tiẹ̀ mọ Papa, ó kàn gbé mi débi ni. Èmi gan tún share, mo share life Papariano, mo tún share tìyẹn pé yọ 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 yọ.
Ó débi ó mà sá lọ mà ní kò mà dúró gbá kò mà dúró kò mà ṣe bí Ọ̀yọ́ kò dúró gbèsì.
Mo wà ń bì, mo screen, mo ní screen record, mo ní screen record, ẹ máa send ẹ sí chairman. Mo screen record yẹ o.
Nígbà táwọn èèyàn wojú fóònù wọn rí pé Múyìwá ti méré, eh, what happened?
Àwo lọ, ajá five gbéra,
Àdẹ̀dẹ̀ Múyìwá yẹn ó ṣe bí arọ́bà, eh, ó dẹ̀ sá lọ free. Àwọn èèyàn ní, eh, where is he? Ó ti lọ.
Ajá five gbéra,
Ah, Múyìwá tọ́ọ̀gì. Ah, ọjọ́ tí bá ká Múyìwá mọ́kọ́ náà. Ah, Múyìwá, ah ah, a tún ti move.
Ajá five gbéra.
Mi blame ẹ̀ náà. Tó bá jẹ́ mi náà tí àyè owó kan ṣí sílẹ̀ fún mi báyìí, ah, màá má lọ ra straw mà ní. Màá fà á.
Lẹ́ni tó ń gbé l'Amẹ́ríkà.
Imagine. Àwọn yẹn ọ̀lẹ làwọn yẹn, wọn lẹ́nu bẹ́ẹ̀, àwọn yẹn ọ̀lẹ ni wọ́n. Last born, last born ọ̀lẹ làwọn yẹn. Amẹ́ríkà, Amẹ́ríkà. Tó bá ti rí àwọn tó gbé lamẹ́ríkà, ò lè ṣe wọ́n mọ́. Last born, last born ọ̀lẹ làwọn yẹn.
All right, good night. Thank you.
Yeah. So ghost graveyard lẹ́ ń ṣe.
Yeah, graveyard. Yeah. Last shift because shift mi ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí.
Ẹ má sọ fún wọn. Ó ti yé wa.
Ó ti yé.
Àwa ní second shift àwọn TikToker.
In fact, àwọn tí Naija máa tó wọlé ìsìn.
Ẹ wọ́n máa tó wọlé ẹ̀ second shift. Àwa first shift of the day.
Ah, kí n má parọ́, kíní ti di addiction.
Oh God.
But for real, do you know how many people that has lost their relationships based on this justice for Mohbad thing? You know?
Esma, I used to look at some women like, tó bá jẹ́ mi lọ́kọ ẹ̀, there are some restrictions that I'm gonna give them. But me, as olórí ẹbí, nobody can, because tí mi bá ti màá tó ti lọ wo fóònù mi pé kí ni update, you know that kind level. But kò sí nǹkan tá a lè ṣe sí náà.
But you know the funny, you know one thing that I noticed is that it's becoming like we are forming a community gradually that is not only justice for Mohbad that you know that we do now. We are always here to have fun. It's just like pé okay o, ní Nàìjíríà tí èèyàn bá kúrò níbi iṣẹ́, in Nigeria in those days now, a lọ sí bóyá lounge, abẹ́gi, beer parlour, pepper soup joints.
A lọ club.
So
Ó jẹ́ kí n rántí gbà tá a wà ní school gbà yẹn lákùrẹ́. Ah, a lọ sí ó ní eatery kan ní ọ̀nà Fìwàṣayé. Airport nìyẹn.
yeah, èmi ni mò ń bá yín ṣọ́wù mí sẹ̀.
Oh, thank you, thank you.
Èmi ni mò ń ṣọ́.
Ah, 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 ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Mò ń ṣọ́ gidi ni.
Èèyàn kan máa ń sọ bẹ́ẹ̀, mo ṣáà ń wo pé ta ló ń bá wa ṣọ.
Èmi ni, èmi ni, mo máa ń ṣọ́ gidi ni.
Ah, ẹ ṣé, ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀. Ah, Ifá máa tọ́nà yín.
Àfi fá.
Ah, ìbá ti dọ́jì wọlé.
Wọ́n sì ní pé mo fẹ́ ibi táwa wà ìfọwọ́ àkóbá.
Bọ̀ kò lè dọ́jì, bọ̀ ọmọ yẹn ò lè dọ́jì wọlé kó má gbọ́ kò bá o, kò sọ̀rọ̀ ẹ̀ o. A gbọ́ kò bá. Ṣé voice ló sápamọ́ ni àbẹ́yìn lẹ̀ sọ̀rọ̀ sókè?
Ṣé tí ń gbọ́ mi báyìí?
Ẹ̀hẹ̀n, ọbẹ̀ tàbá.
Yà mo jìnnà sí fóònù mi.
Abẹ́rẹ́ iṣẹ́ Ọlọ́run.
Mo ní Nàìjíríà lọmọ yẹn ti save. Tó bá wọ Amẹ́ríkà tí Suzy bá gbá mú tí Suzy bá gbọ́ pé Amẹ́ríkà ló wà báyìí.
Bukky gbèsè sọ fún un.
Àṣà
A máa léṣẹ́ ìyá ẹ̀ ni, a máa léṣẹ́ ìyá ẹ̀ ni, a máa léṣẹ́ ìyá ẹ̀ bá. Àwọn boys á jẹ́ wọ́n jẹ́ kó gbọ́.
Ah, Nàìjíríà yẹn náà ni tó ti ń ṣe power pass power.
Actually actually èèyàn tó bá fẹ́ advice Wùmí, kó rọra sọ fún kó wà Nàìjíríà, kó rọra máa jayé orí ẹ̀. Ṣe bẹ́ẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ tó tasẹ̀ gẹ̀ẹ́rẹ̀, ibo ló wà ń sìn? Ó relocate. Wọn bí ìyá ẹ̀dá.
Ah, kọ́ ti mọ̀ ẹ̀mí èèyàn nìkan nìkan téèyàn ẹ̀mí èèyàn nìkan Ẹ̀mí èèyàn nìkan ni tó bá lọ kò lè padà wá.
Amẹ́ríkà tó jẹ́ pé wọ́n máa investigate ẹ̀.
I know they will be regretting, like regretting seriously pé ah, ǹbá mọ̀ má ṣe mo ṣe tán ó dáa pọ̀n.
Kí la ṣe léyìí fún? Àwọn ọmọ àlè ò ronú bẹ́ẹ̀ yẹn, my dear. Ọmọ àlè ò ronú bẹ́ẹ̀ yẹn.
Ẹbọ tẹ́lẹ̀ tó wá ṣẹlẹ̀ báyìí sí wọ́n máa ṣé wọ́n wá ní àlàáfíà ni?
Àwọn ọmọ àlè àwọn ọmọ àwọn wèrè yẹn wọn ò ronú bẹ́ẹ̀.
Ṣé wọ́n wá lálàáfíà ni? Kò ní àlàáfíà náà.
Ọkọ ẹ̀ ti sọ̀nà.
Èmi ò lè lo TikTok tó máa
Ó ní títí ayé, gbogbo ayé tó máa gbogbo, for the rest of your life. Ah, Mohbad yẹn gan bad. Ọlọ́run má má jẹ́ kí n rí èèyàn tá a ṣépè burúkú bẹ́ẹ̀ yẹn fún mi o. Ó ní for the rest of your life, ò ní gbádùn ayé ẹ̀. Kò tẹ̀ tí pé 2 months. Ọmọ.
First week ó dà pé wọ́n kọ́kọ́ jẹ lọ ní immediately tó pa bọ̀bọ́ yẹn, first week yẹn wọ́n jẹ lọ.
Ah, Ọlọ́run. Eh? Tí wọ́n bá sọ pé irú àwọn ẹ̀dá bíi Mohbad yẹn wà láyé, màá máa doubt ẹ̀ o, Ọlọ́run. Wọ́n máa ń pè ní
Jẹ lọ gbogbo wa ń pariwo. In fact, ṣé kí n má pa, ó yẹ kí gbogbo wa ká tún máa lọ revisit gbogbo àwọn videos yẹn bí so má ṣe ń ṣe yẹn, ká máa lọ tún padà wo àwọn ìbẹ̀rẹ̀ yẹn, ká máa recap, ká máa recap. How did it started? The first day, this was the narration. The second day, this was what happened. The third day, this, because ó tún likely ká tún lọ discover àwọn nǹkan kan míì ń bẹ̀.
Ah. Esma, ṣẹ̀rí nígbà tí mo wà ń kéke, èmi àti àwọn àbúrò mi a máa ń jalè àwọn olè kéékèèké, bí ká jí kòkó, ká jí 5 kilo, ká jí 3 kilo. Tá bá jí 2 kilo, tá a ti lọ tá ta bóyá ₦16, tá a pín ní 5 5 naira or 10 10 naira. Mi ì mọ̀ pé àwọn àbúrò mi ti lọ bu half kòkó yẹn. Wọ́n á máa sọ fún wọn bàbá pé ẹ̀gbọ́n wọn ló rán wọn. Nígbà tán ti ṣe kínní, tán ṣe kejì, mo ò fún wọn ní chance àti ṣe ẹ̀kẹta. Mo bá ní láyé, anybody tó bá fọkàn tí kòkó bá dín kóró ẹyọ kan, gbogbo yín ẹ rógo. Títí tá fi dàgbà, kò síyàn tó practice ẹ̀ mọ́. Bàbá ń gbà yẹn á wá máa sọ pé ẹni bá jà lólè, ah, á dáràn, á ṣe kinní kan, á ṣe kinní kan. Ẹ̀rù kinní yẹn máa ń bà mí gan. At the time, nígbà tá a ṣe account balance end of the year, a ṣáà rí at the end of the year a rí 6 million. Bàbá ń wò pé ṣé ṣáwa la ṣe mistake ní àbá àmọ́ calculation. Ah, mo ní bàbá lémi ní nọ́mbà tèmi ń wòye o, 6 million lèmi rí o. That man was so happy and he gave us extra pay pé everybody ẹ gbà, ẹ lọ ṣe fàájì òpin ọ̀sẹ̀. So ẹ̀rù pé yàn ṣe pé ọ Naija, àwa Yorùbá máa sọ pé wọ́n gégùn fún yàn. Ah, ègún tí Mohbad gé fọmọ yẹn, ó babaláwo torí ẹ̀ bá fẹ́ yí gan kò ní fẹ́ try ẹ̀. Ah ah, pẹ̀sẹ̀ ayé ẹ̀ fẹ́ bàjẹ́ ni.
Ìwà yẹn gan kó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Aṣọ tí mo Kò lè rí gbà.
Wàláì ó gbọ́dọ̀ jẹ̀yẹ̀ ẹ̀ṣẹ̀.
Kò lè rí gbà. Kò lè rí gbà. Bó tiẹ̀ tọrọ, kò lè rí gbà. Ah, ẹnu ọlọ́rọ̀ lọ̀rọ̀ mà ti jáde. Ọmọ yẹn mà lọ́rọ̀ lẹ́nu. Àbí orin wo ló kọ lẹ tún wò pé èèyàn kan ti kọrọ ẹ̀ rí?
Tẹ́ ti rí. Ah, Mohbad, mo bẹ̀rù ẹ o. Tó bá kú lénìí, gbogbo ayé pátápátápátá ló mọ̀ pé ìwọ ló pa mí. Eh? Kẹ́ béèrè lọ́wọ́ ọmọ 3 years pé ta ló pa Mohbad, Aníwùmí. Ah, èèyàn tá a gbàdúrà fún gan-an, ó sì ń ṣọ́ orí ẹ̀. Ó wù mí lọ ṣe DNA o, kó kúrò lórí ẹ̀ o. Ó ní gbogbo ilé tó ń ṣe Ìyábọ̀ Òjó lè help ẹ. Ìyábọ̀ Òjó gan fúnra ẹ̀ need help. Ṣẹpẹtẹ́rì.
Sorry o, mo wà ń bì, mo wà lórí call ni.
Ok. Mo kọ́ fẹ́ béèrè pé ṣé ẹ dúró lá, mo fẹ́ dúró pé ṣe dúró lá píopíó nú mọ́tò ni.
Àwọn tèmi ti ń gbà. Ah, lọ síbi táwa wá Ọlọ́run, ah, Ọlọ́run.
Àwọn àwọn kọ́sọ́mọ̀ wa kan máa ń ṣe ń gbà yẹn táwa ti ṣe tán iṣẹ́ láago 12.
Ẹni tó pààyàn gan ńlá píópíó. Ah,
Àbí ká wá sọ pé
náà mo ń ṣeré ni. Ẹni tó pààyàn gan ńlá píópíó. Ọlọ́run ò dẹ̀ ní yọ̀rọ̀ píópíó lọ́rọ̀ ti tèmi. Àtijọ́ tí mo ti mọ̀ pé píópíó dùn, èmi gan ò fi ń ṣeré.
Àmì o. Ah, píopíó.
Torí èmi ò ń báyàn jà, mi ò ń búyàn, mi ò ń tọ́jà, mi ò ń ṣe kankan. Nǹkan àwọn nǹkan burúkú mi ò ń ṣe. Èyí tó dùn mọ́ yàn ní ilé ayé nìkan lèmi máa ń ṣe.
Tẹ́ ẹ bá ti ní tẹ́ ẹ bá ti léèyàn tó dáa ní píopíó máa ló máa lèyàn á máa kanra mọ́ píopíó.
And so mi ò ń báyàn jà, mi ò ń búyàn bẹ́ẹ̀ ṣe rí mi. Mo máa ń búyàn, sorry, mo máa ń bú èbú like kákan lọ tọ́jà bọ́, mi ò kì í jà, mi kì í ṣe tó bá fọ́gò màá já dànù, mi tẹ̀ ní dúró.
Àbẹ́rẹ́ nǹkan. Ẹ ríṣẹ́ Ọlọ́run. Àbẹ́rẹ́ nǹkan. Ẹ ríṣẹ́ Ọlọ́run.
Then tó bá fẹ́ display ìjà, no, I won't do that. But mo lè fẹ́nu mi máa búyàn lọ́nkàn.
Àbẹ́rẹ́.
Ẹni yẹn dẹ̀ máa ń kó bá mi náà, but it's okay. Ẹ, àyànfẹ́, mo sọ pé àyànfẹ́ ló hàn mute mi ní ọ̀dọ̀ supervise. Then mo tún wá sọ fáyànfẹ́ pé kó yá gbéra, go and tell olórí ẹbí.
Àbẹ́.
It's about to go down, pé kásáré mi, àwọn movie tẹ̀ wọ́n wò ní Nàìjíríà nígbà yẹn náà ní kéré o, ah, irú bàbá yà amọ̀ṣẹ́ yẹn ṣe bàjẹ́, ah, yé mi.
Mo dẹ̀ láwọn ọmọ nǹkan tí mo fẹ́ toast mi mọ̀ bí màá ṣe bá wọn sọ̀rọ̀.
Ṣé lórí social media yìí náà?
Lórí bíi náà ni lórí ìgboro ayé.
Ẹ lọ wọ́n inbox wọn lọ.
Ah, n tiẹ̀ mọ̀ bí màá ṣe ṣe.
Ẹ bá wọ inbox wọn.
Àwọn bíi Golden Seal báyẹn, mo ń kó fún wọn lójoojúmọ́ ni.
Ẹ náà Golden Sea lè ràn yín náà ẹ à
Eh?
Golden Sea yẹn, Golden Sea ò lè yẹ kó lè ó wà understanding.
Mo yá mo like Golden Seal dàárọ̀ la, ó ń gbọ́ mi, ó ń gbọ́ mi.
Ẹ ó máa ṣe ní ẹ máa ṣe ní coded ni.
Ó lè ó lè lẹ̀ ó lè lẹ̀ sí sáìtì ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó ń gbọ́ mi. Eh?
Ó lè.
Golden Seal àti Wise Merit. Ah, táwọn ọmọ yẹn ah, táwọn ọmọ yẹn bá ń bọ́ báyìí,
Wise Merit, ta ni Wise Merit yẹn? Oh,
Call has been forwarded.
mo máa ń wò pé
beautiful girl yẹn.
eh, ọmọ ọmọ Ẹdó, ọmọ Èkìtì, gbogbo ìlú ló family.
Your call has been.
Oh, mi máa tiẹ̀ rí Wise Merit látijọ́ yìí.
Your call.
Wọ́n ti béèrè ẹ̀ lẹ́ni tí Golden Seal sọ pé ó wà ní pé ó wà fún birthday ọmọ àgbà.
Mi tiẹ̀ rí. Then mi ò rí Trading Alọ́ba náà. I've not seen her for a while. Ta ni mi torí náà? A máa lọ lórí red line.
Your call has.
Ẹ tán tẹ bá ti dé red light yẹn, ẹ tán IB mi, ọmọ ṣínà yẹn lẹ̀.
Ẹ́ ó máa ṣínà wọlé.
Á pa iná red ti opposite yẹn, ó máa tàn.
Mo ti try ẹ̀ báyìí o, kò lọ́ọ̀bì kankan o.
Give it like 5 seconds, á tàn.
Ah, ẹ má wọrí iye nígbà tí mi ò kánjú.
Your call has been.
Yeah. Except tí iná yín ò bá jẹ́, tó bá jẹ́ Benz àti BMW, ó máa ṣiṣẹ́. Yàtọ̀ sí mọ́tò méjì yẹn, kò lè ṣiṣẹ́.
Ah, no. No.
Ó máa wò pé bóyá àwọn emergency ni, á tàn ṣá ni.
Oh, okay, àwọn. No.
Ambulance.
Mike, oh, really?
Yeah.
Your call has been.
Á tàn á tàn ṣá ni.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Naija, àwọn Naija sì sùn lọ́wọ́.
Kí ló ṣẹlẹ̀ báyìí? Kí ló ṣẹlẹ̀ gangan?
No, mo fẹ́ sáré, ah, mo fẹ́ order nǹkan kan ni. Oh my God.
Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́, my dear.
Nọ́mbà wọn ò lọ.
Nọ́mbà wọn lọ.
Yeah, mo ti ń try. Fún mi ní few minutes, jẹ́ kí n tún try ẹ̀.
Just try.
Mo máa gbé látòrí Google sí. Máa gbé jáde again.
Ọ̀ya.
Your call has been
Oh shit. Tí mo ti lálàá pé nǹkan tí máa jẹ nìyẹn. Oh, ká má for real. Uncle B, ẹ̀yin tẹ́ ló ń change orúkọ àní tètè mọ̀ pé ẹ̀yin ni. Ẹ jẹ́ kán gbé yín wá sókè. Torí Uncle B, good morning, sir.
Ṣé bíbí nìyẹn?
Kò tí no, kò ń ṣe BB. Uncle B yàtọ̀ sí BB. Uncle B, I think he took a break ṣá mọ̀ pọ́n took a break for a while. Wọ́n tún wá change orúkọ sọ èèyàn tí ẹ̀ ti tètè mọ̀ pa wọ́n ni. Ẹni ẹlẹ́ni wọ́n ti take a break.
Wọ́n lọ reset.
Nígbà tí wọ́n ti mú àwọn tiwọn.
Wọ́n lọ reset àbí?
No, kò ń ṣe yẹn. Sometimes to me, I felt it's not worth it. For me, it's not worth it anymore.
A ṣe wà ń gbòòrò.
It's not worth it for me any. I made that decision on Sunday that somebody was saying, "Oh, I'm running my mouth." Yes, I'm running my mouth because I said I don't want to be a part of the justice movement anymore. Which, even though I said so, sometimes màá ṣì máa yọ inú wá sọ́nà. Mo ti sọ pé ẹnu ni mo ní. So, it's a big deal now. So it's not worth it because if I think of people like Arifa being where they are, Veron being where they are, and somebody like Blessing is considering her family, by not saying anything. They said because of her husband. So, it's my own decision. So what am I doing there? Tí máa sọ pé mo ti gbéyàn kan condition pé tó bá tún sọ̀rọ̀ nípa TikTok mi mọ́ mi níbẹ̀ sọ̀rọ̀ mọ́. So you can imagine.
Irú àwọn Blessing 40 reset náà nìdí.
Ibi tí mo wà addicted.
Wọ́n kàn ní the 40 reset ni.
Okay. It's not worth it for me.
Because because
I'll just be coming here to chill.
according to wọ́n ní Mohbad ló sanwó school ẹ̀, tọ́jú ẹ̀, ṣe gbogbo wàhálà yẹn, ọ̀wá ló ń fọ́nbù. Wọ́n máa fọ́ké lẹ́yìn ẹ̀ náà. Àbọ̀rí ẹ̀ yìí ni.
So Uncle B, is the break over now? Are you, we are becoming a very big family. Like it's becoming more fun. We have the Gucci gangster playing section where we have the gossip section here.
Gucci, Gucci gangsters.
But do you know nǹkan kan tí mo tún wá learn?
Eh.
Mo learn nǹkan kan lórí Justice for Mohbad pé people should trade with caution. For example, Papariano, I don't know if it was the first person, but there was a time everybody was going against him. He still stood his ground. Gbogbo wa lọ sọ́dọ̀ àwọn Westo, Arifa, Papariano is just like trading with caution. Don't come here and say rubbish. Mo tẹ̀ rántí ọjọ́ kan, ah, mo máa gbé information kan. Mo gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ó dọ̀dọ̀ Papariano. Ó wá drop ẹ̀ bí. Grexy ló wá debunk information yẹn. Ọjọ́ yẹn mo give up lórí àwọn other platform pé ah, mo dẹ̀ learn lọ́dọ̀ Papariano. Papariano ní shortcomings títí ẹ̀ náà o, truth be said.
Right.
But a sì máa ń learn àwọn nǹkan kan. Téèyàn ò bá dẹ̀ gbà fún lénìí, èèyàn lè gbà fún lọ́la.
Yeah. Ó ti lé mi náà lérè náà tí mo tún padà wá.
Mo ṣe gbé kinní yẹn, mo gbé kinní yẹn lọ́dọ̀ West, wọ́n ní ẹ pé ilé Mohbad, bàbá Mohbad ló ní. Ah, inú mi bá dùn, mo bá emotional yẹn tó ń sọ̀rọ̀ ń pẹ̀, mo bá display, mo bá gòkè, ó di ọ̀dọ̀ West, mo bá gun platform yẹn, mo bá ní ẹ gbọ́ kí ni mo gbọ́ yìí ná.
Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́.
Wọ́n ní ẹ kí má ì tí bẹ, kí má ì tí bẹ, ìtumọ̀ ẹ̀ ní pé òótọ́ ni. Ah, yé àbúrò Aries ẹ̀ jẹ́rìí mi tí mo sọ̀kalẹ̀ lórí platform báyìí, mo kọ̀ wọ kára ní gbúrúrú ó dọ̀dọ̀ Papariano tí
Àǹtí alábẹ́bẹ́ yẹ̀yẹ̀.
mo gbé information yẹn garagara pé ah, kó tó circulate kí n jẹ́ ní tó máa kọ́kọ́ gbé kalẹ̀.
Ah,
Mo bá gòkè, ibi náà ni mo ti bára mi.
ah.
Mo ṣe gbé, mo ṣe fẹ́ jùlẹ̀ báyìí. Papa Remi, stop, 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 stop.
Ó yá, gbé padà lọ bí tó ti ń bọ̀.
Where's the evidence? I don't want people to be saying such things here. Kíní kan kíní kan.
Ló bá tán.
Ìgbà yẹn dẹ̀ ní Papariano ń pariwo pé negotiation ń go on. Ó wá ní ah wípé náà kí n má sọ nǹkan tí mi ò mọ̀ pé kó má lọ jẹ́ pé bóyá wọ́n fẹ́ fi ilé yẹn fún bàbá kíní kan. Kò ju bí ah Gurexi ò jẹ́ kí n rain fún bóyá bíi 10 minutes. Kí n tiẹ̀ kí rọ yẹn kí story yẹn kí n tiẹ̀ máa fi rain, kí n máa fi shine lọ́wọ́, kí n máa fi kí Gurexi kan gòkè wá ni.
Èmi mo kọ́ gbèrú Ọtán ló bá tí.
Ní Papariano bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé ẹ gbọ́, I'm hearing something, kíní kan kíní kan. Lẹ́gbẹ̀ẹ́ mi bẹ̀yẹn ni Gurexi wà. Rẹ́fà ní there is nothing like that.
Ló bá tán.
Ìgbẹ́gbẹ́gbẹ́, you know that is our ah mo ló tán.
Bàbá ẹ̀ ṣe Ọlọ́run.
Well done. Ọjọ́ yẹn ni mo lẹ́lẹ́sìn mi.
Ẹ̀rí kí. Ẹ̀rí kí.
Mo ní Lizzy Diamond onígbèkúgbé.
Confirm information kó tó gbé wá síbí. Ló ń ṣe é.
Mi ò filter ẹ̀, mo kàn gbé bí mo ṣe ń gbé bọ̀.
Papariano ọmọ àlè bọ̀bọ̀ yẹn, ó lè dojú ti ra ẹ̀.
Mo gbé o, but ojú ò tiẹ̀ tì mí ná, because èmi náà, meanwhile, bí mo ṣe ń sọ lókè làwọn kan sọ pé yes, it's true, it's true. Inú mi náà dùn pé
Àwọn wèrè commenters. Àwọn yẹn lè tìyàn pa.
ṣèbí mi náà wà lára wọn, ṣé bá jọ gbọ́ ń bì kan ni.
Àwọn ló ti Arífà débi tí Arífà lé ní.
Ọlọ́run máa yẹ kéèyàn gbégbèkúgbé.
Ṣẹ́rí nígbà tí gbogbo wàhálà yìí ṣẹlẹ̀, Báyọ̀ lọ́jọ́ tí Arífà ní ṣé kí n fàájà, Báyọ̀ ló ní fàájà fàtú.
Mo gbé.
Ọjọ́ tí mo gbọ́ ọ́díò yẹn, mo ní "Ah, Báyọ̀ dẹ̀ wà lẹ́sìn tó ń la píópíó." Nígbà tó ní fàájà fàtú, Arífà wà mẹ́rin sí kò lè fàájà mọ́.
Your call has been forwarded to an automatic voice.
This life. Ah,
Mi ò lè rẹ́rìn o.
Bàbá Wèrè á ní kò gbé lọ́bi tó
Forwarded to an
Ó ní
ti ń bọ̀. Kò tẹ̀ kí n fi ta bó ṣe dójú tì yàn.
ó pọ̀ sí mi pé no, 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 no.
Hey, stop, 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 stop. Hey, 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 hey.
Ọjọ́ yẹn mo lẹ́ni lẹ́sìn mi. But then that very day I was now like asking myself, imagine
Oh, Should I continue this way or I should stop?
I was so happy. No, I was even so happy that pé ah, ṣé torí ilé yẹn, I was seeing Wunmi as a loser. Ah,
Finally, pé àṣírí tú, kò ní.
Mi ò fi tà nǹkan tí mo gbé wá. Tí mo fẹ́ jẹ, tí mo fẹ́ gbọ́ ni wọ́n sọ fún mi.
Wàhálà táwọn Arífà, àwọn Westo tó ń kó bá àwọn èèyàn ó pọ̀ gan.
Okay, Uncle B, you are asking for the latest on justice for now. All right. Let me update you about what happened today. Actually, we've been dragging Muyiwa should go, Muyiwa should step aside, Muyiwa should step down, Muyiwa should resign. Everybody has been clamoring for that for maybe a couple of months now. So today, Muyiwa showed up, with a, he has changed. Some people said he's now a born again Christian, but to me, I felt he went for a training. In America, you guys have like 2 weeks course, 3 weeks courses. So he went for a training on how to,
On the job training, on the job training, no máa ń pè.
Thank you. So on how to speak to the people, to tell them what they want to hear, how to make nice and sweet submission, just like Aristocrat and Lady Aries used to say, Bayo too is good at giving a sweet submission. So he went to learn it.
You're very
So right now he's on IT. He's on IT. So he did well.
You're very correct.
To be honest with you, he did well. But for some of us, 30 were deep, 30 sinking nínú being more scientific that I used to be.
Kò dé káàtó.
I did not buy his submission today.
You are correct.
Maybe he came to patronize us. Yeah, born again, seriously.
100%.
Yes, according to some people, yes. He did well. Let's give him a maybe like
Yeah, I said it. It did, yeah. Oh, improve. Tó bá jẹ́ tẹ́lẹ̀, a máa kanra, a máa ké, a máa kan, a máa jà.
No, oh, no, nínú voice ẹ̀, nínú voice ẹ̀.
But
Ó show a little, but he was, èèyàn tó lọ fún training, he did well. So, but actually, ibi tẹ́mi kàn rí ni pé, like as I'm speaking right now, I can even feel myself, like the way I'm dropping it bombastically. If you ask me anything, I know how to play around whatever question you ask me, even if it's not part of my script.
Right on, right on, baby.
So, Aristocrats came up with something that is not in his script by saying the PR is not doing his job yet.
I got your back.
All we're seeing is seeing Baba in a site praying. That's not justice for Mohbad. He should realize that that's handle is not anybody's personal handle. It is mainly for justice for Mohbad. There should be an update. For example, oh, Muyiwa is coming, maybe not to say everything, but maybe to say little. So Muyiwa's response was this. Okay, Aristocrat, I know you very well. I will get your number. Is that ṣé bó ṣe sọ nìyẹn? Ah, mo ní screen record yẹn lọ́wọ́, kí ni mo tiẹ̀ ń sọ gan?
Oh, correct. Oh, correct. You are correct.
Ẹ̀hẹ́n, mo ń recap ni. Ah, ẹnu dùn.
You are very correct.
Mo ń feel ara mi gan.
I got your back.
So ó wá ní okay, it's noted, as usual.
I
That's his response. Noted.
Big Guresi.
So we will go and work on it, then we get back to you guys. So that was his response to Aristocrat.
Correct.
Then, trust me, Comrade Moses came with his machete, dagger, different kinds of rifle, intelligence.
Dagger, double edges.
He was not like, oh, he was not like Muyiwa, talking.
Loaded.
They know each other, they've met each other, they've had series of conversations in the past. They're like, Muyiwa, good evening. Thank you for coming. Actually, you remember those days when we used to have meetings, even though we don't agree, but we have to move on. Comrade Mose included. Ah, ṣé mi good nínú Kamaka news báyìí?
Oh, parọ́. Oh, parọ́.
Okay. So Moses included in his submission was like, even though I've said I don't want to have anything to do with you anymore, but I think that is in the past. You've spoken well, so we can proceed from here. So, I will go and check all those my point 10 agenda I wrote somewhere. I still have them.
That's right.
Then I will find a way to forward them to you. You know, I will not lie to you. I was like, àyà mi gan já bí Moses ṣe ń drop ẹ̀. Then the next minute, Múyìwá, mi ò rí o, Ọlọ́run mú kí mi ò parọ́ mọ́, but ẹ̀mí mi sọ fún mi pé ó ti sọ fẹ́ nìyẹn pé Pè mí tí má ti sọ fún ẹ pé kò pè mí, kò pè mí.
Lọ́ba ọba ọba gbowó ọba gbé ọba gbéwé ọlọ́fẹ́. Lọ́ba gbéwé ọlọ́fẹ́.
Àkàngbọ́ tí fóònù Mr. Muyiwa ring ní abẹ́nú. Ah, ẹ̀mí ọ̀run sọ fún mi pé it's about to go, man. So the next minute, Muyiwa bá ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé I just say I should come here.
Lọ́ba lọ.
In fact, ọ̀rọ̀ Moses ò lè sí o.
Ẹ̀hẹ́. Kò lè fèsì sí ọ̀rọ̀ ìjọba nu abẹ́rẹ́ nkì.
Mo kàn ń gbọ́.
Abẹ́rẹ́ iṣẹ́ lọ́nà.
Mo kàn ń gbọ́. Okay, bring African TV up. Ẹ̀yin moderator, ẹgbẹ́ African TV wọlé, ẹgbẹ́ wọn wọlé, ẹgbẹ́ wọn wọlé. Then the next minute, mo kàn ń gbọ́.
Abẹ́rẹ́ nkì.
I'm just mo kàn ń gbọ́. Ẹni ẹ ń pè, a máa ń ṣe no if men were gone, má pa ẹ má parọ́, ṣe máa ń ṣe tẹ máa ní tí má ti débi mẹ́rin tí má ti flash ẹ pè mí, mo ti fẹ́ lọ nìyẹn. Ah, mo máa ń ṣe dáadáa o, máa ń ṣe dáadáa tí má fẹ́ escape.
Ìgbà tá a ṣe ń rí aṣọ lógùn state nù.
No, mo sì máa ń ṣe dìsìn tí má fẹ́ avoid èèyàn, tí má fẹ́ escape, má kàn ṣe pé mo fẹ́ lọ answer kan yẹn ta ni awó lọ nìyẹn.
Ẹ̀yin Ẹ̀yin jọ̀mọ́ irọ́ nù.
Ah, bó ṣe ní tí wàá ti ṣe pè mí, pè mí, a kàn ń gbọ́ tí fóònù Mr. Muyiwa kan ring ni.
Ló bá ring, Gùrẹ́sì ti pé àwọn wèrè mẹ́ta.
So wọ́n jẹ́ kí fóònù yẹn ring dáadáa wípé time up, time up, time up, enough, enough, you're going out of the script. Iṣẹ́ máa já.
Gùrẹ́sì ni o. Gùrẹ́sì ni o.
Ah, Ọlọ́run, Ọlọ́run máa yẹ kí n gba lẹ́tà o, Jésù.
Àbí?
Mr. Muyiwa, ẹ má bínú, kò ṣe mí náà. If men were God ló push mi o.
Kò lè fún ẹ lẹ́tà, má worry. Múyìwá ò lẹ́nu. Múyìwá lè kọ lẹ́tà. Ah, olódo ni. Mo mọ Múyìwá dáadáa, ọmọ school mi ni. Kò lè kọ lẹ́tà.
Ew.
Kò lè dá lẹ́tà kọ.
Papariano, bring African TV up. He wants to come up.
Múyìwá báwo?
Moderators, bring African TV up. He wants to come up.
Múyìwá ò lè kọ lẹ́tà.
Bring him up. Bring him up right now, please.
Múyìwá ò lè dá lẹ́tà kọ lẹ́tà.
Báwo ló ṣe fẹ́ kọ́?
Àmì ò sọ bẹ́ẹ̀ o. Anyway, wọ́n ṣàpè Mr. Muyiwa, Uncle B, that was the end of the story.
Call has been
Irú àwọn èèyàn wo lélẹ̀ báyìí sí?
Ah,
Okay, Ayanfe too wants to come up. Bring Ayanfe up, bring African TV up.
Múyìwá bá gbowó Múyìwá bá gbowó ọlọ́fẹ́ ọmọ àlè.
Your call has been forwarded to an automatic.
Oh my goodness.
Amúrọ̀bà. Amúrọ̀bà Múyìwá amúrọ̀bà ní Amẹ́ríkà. Thief.
Okay.
Good morning.
All right. You're welcome, Uncle B.
Wọ́n ti dé o. Wọ́n ti dé o.
I miss you. I miss you. I'm gonna inbox you.
Káàárọ̀ everybody.
Hi, Uncle B, how you doing?
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ African TV, how you doing?
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ African TV.
Yeah. Wọ́n ní Punch ti sọ pé
Sórí ló tóbi tó yìí. Sórí yín nìkan lélẹ̀.
Punch ti sọ pé no toxicology from the US.
Kí lẹ sọ sà?
Wọ́n ní Punch ti confirm pé no toxicology was sent to the US.
No toxic. Oh, really? Ṣé ti gbọ́? Papariano, that's the latest update. Ẹ gbà mí. Papariano dẹ̀ fi mí ṣe pé kí wọ́n máa jábọ́ ń bí lé ní nítorí Ọlọ́run.
Ó tún dé nìyẹn, ó tún dé nìyẹn, ó tún dé nìyẹn. Farabalẹ̀. Analyse ayé máa analyse ẹ̀.
Anyhow, ṣé Paprano wà ń bẹ̀rẹ̀? If men were God, hold on jọ.
Ó ti sùn.
Ó ti sùn, ó ti sùn,
Paprano
Ẹgbẹ́ àyànfẹ́ náà wá sókè.
ó ti sùn.
Àyànfẹ́ wants to come up because I'm coming down now.
Ó pẹ́ tó ti ó pẹ́ tó ti wà bí látàárọ̀.
anyhow, mo fẹ́ I want to use Paparano platform to thank everybody. I'm at the airport right now. I'm leaving Nigeria after ṣé 9 6 months or so fighting for Mohbad, fighting for Baba Mohbad. Àwọn tí wọ́n ní Sango ni mò ń gbé, Sango airport ni mo wà yìí. Mo ti ń fi Nàìjíríà lẹ̀ fún yín o, but àì máa jà fún yín wherever we are in the world because àì máa padà wálé. So I want to use Paparano platform to say thanks to all the members of the African Television Foundation that are in Nigeria, those that have hosted me, and all the movement members for Justice for Mohbad. I thank you for your hospitality. I'm now at the airport. I'm going back to my base. After 9 months of fighting for Mohbad, I'm going to go take one
Ṣé mi ni àbí network? Hello, anybody there?
boarding in the next 20 minutes. And I just wanted to let you know that we are not surrendering. We are not giving up. We will come from far and wide across the world. We will come and change Nigeria. This is just the beginning. So I want to thank everybody. We know their line. We know they're playing us. I see those people celebrating and dancing while Mohbad is in the mortuary. Baba Mohbad, with all his mistakes as a human being, we have to look beyond Baba Mohbad. We have to look above Baba Mohbad. We have to focus on Mohbad. That is the most important lesson now. We have to focus on Mohbad, not any individual. So I want to thank you all. I'm boarding in the next few minutes. Àwọn tó ní Sango ni mò ń gbé, airport mo wà yìí o. I don't have to prove anything to you, but it is sad when you fight for your country and some people deliberately sit in their little corners to make up lies and discredit your good intentions. It is very sad. You know, we could have achieved a lot by now if those elements did not come in.
African TV ti ó ti bọ̀, that's so emotional.
According to the training I got, I have no room to be emotional about any fucking thing. African TV, you gotta be a man. No restraint, no surrender. When you fight for today and you let it go, you come back to fight another day. So I don't want you to relent in your effort.
Okay.
Put more energy, and we're gonna achieve what we desire.
So
I wish you best of luck and a safe journey back home. We'll talk to you when you get back home. We love you, brother. Be safe out there. Bye. Àyànfẹ́. On this undisputed.
Wọ́n tún ti gbé nǹkan tá a máa rún jẹ lẹ́yìn dé báyìí. Ìwọ kọ̀ọ̀kan ó tàn bá mi mute. Mo wà lórí TikTok. Ah, wọ́n ti gbé nǹkan tá a mọ̀ jẹ báyìí. Wọ́n tún ní pé ká máa rún yẹn jẹ pé there is no toxicology from America. So àwa la kọ́kọ́ gbọ́ news yẹn báyìí because this is early morning in Nigeria, right? Okay. Ó yá o.
Sweetheart, dúró ná. Ṣé o máa ń capitalize lé news in Nigeria, especially news Sowore?
Èmi kẹ̀ ṣé bí ngbà tá a lọ wo Netflix mọ́ ká máa ṣeré la wà fún. Èwo la wá capitalize lé lórí?
Ah, ó ti tí, ó ti tí, abẹ́rẹ́ nǹkan.
Ok, tí má ní kí n máa capitalize gbogbo orun mi tí mi ò rí sùn.
Ẹ káàárọ̀ gbogbo ilé.
Ẹ ká.
Ẹ káàárọ̀ mà. Ní the first 4-5 months of this movement.
Ẹ káàárọ̀ mà.
Ọwọ́ ta ni mo ti fẹ́ gbà yẹn? Mo ń bèrè.
Abẹ́rẹ́ nǹkan. Ó yà ọ́ lẹ́nu.
Ọwọ́ ta ni mo ti fẹ́ gbà yẹn? Èmi kẹ̀, eré làwa ṣe ń bí sìn o.
Abẹ́rẹ́ ìṣẹ̀lẹ̀. Ìyá ẹ ká ọ kélé.
Wọ́n ní ká play music.
Ẹ jọ̀ọ́
Báwo ló ṣe lọ lọ́dọ̀
Dákun, mo bá mọ́tò
sà, ẹ jọ̀ọ́ mà.
yín?
wọn jẹ́ o.
Mo ń gbọ́ tí African TV sọ pé láti bí 8 months làwọn ti wà ní Nàìjíríà. Ṣé lórí ọ̀rọ̀ Mohbad ni àbí lórí ọ̀rọ̀ tiwọn? Ẹ jọ̀ọ́.
Ah, that's a good question. Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Flight tí wọn in the next, probably in the next 5-6 hours is gonna be back online tó bá ti dé ibi tó ń so ẹ mọ̀ ọ̀rọ̀ ìlú là ń jà fún, kí n ṣe individual thing.
20 minutes.
So lójú mi bó ṣe sọ o, pẹ̀lú bó ṣe sọ yẹn, ó wà emotional about it. Ẹ mọ̀ nǹkan téèyàn fẹ́ ṣe passionately tó ń tún lọ ń táwọn èèyàn ń discredit ẹ̀.
Òun náà ni mo fẹ́ sọ. At the end of the day náà, Wọ́n ti kill moral wọn náà. Mo rí bọ́n yẹn sọ̀rọ̀
Ó wà very emotional about that, yeah.
tí wọ́n fi odindi base ẹlẹ̀ tó wá sí Nàìjíríà torí
About ìyàwó, ọmọ, fàájì, iná, omi.
for eight months.
Yes, ó wà very sympathetic.
Nigeria is getting worse. Eh? Nigeria ò etí mo tiẹ̀ tún gbọ́ sí ibi ṣe wọ platform pé wọ́n ní wọ́n gbé toxicology lọ sí anywhere. Báwo la ṣe fẹ́ ṣèlú ìtorí Ọlọ́run?
Ṣé ṣe rí àwọn tó ń pera wọn ní leader yẹn, those motherfuckers, mi ì mọ nǹkan téèyàn lè ṣe fún wọn. Irọ́ pọ̀ jù.
Wọn encourage àwa tá wà ní diaspora rárá láti ní a fẹ́ wálé, a fẹ́ wá ṣe àwọn nǹkan tó dáa.
Irọ́ pọ̀ jù. Àti wálé sìn mo ti ń ṣi mo ti ń ṣe àti wálé sìn ó ti lọ 4-5 months.
I'm telling you.
Táwọn àrísò mi ń pè mí pé ìgbà ló ń bọ̀. Mo ní, "Ah, àti wálé kọ́ ni problem o." But téèyàn bá délé yẹn gan-an ṣẹ́rù pẹ̀lú nǹkan news téèyàn ń gbọ́, emotionally ó ń drain èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run Naija lọ́wọ́ mẹ́rin. Ah, bí bàbá yẹn ṣe ń sọ̀rọ̀ ó wà very very emotional.
10 years back, 10 years back, gbogbo wa sọ pé à Nàìjíríà máa dáa, ó máa dáa, ká má worry. By this time, a ti believe pé bóyá kò ní sí problem mọ́, pé gbogbo àwọn nǹkan tí ó ń já wa láyà, at least bí díẹ̀ náà ẹ̀ á ti wà solved, but ó tún wá worse sí ni.
Ó wọ̀, ó wọ̀ sí, ó wọ̀, ó tún wọ́ gẹ̀gẹ́ mọ́ gan. Wọ́ọ̀sì nìkan ló ó wọ́ gẹ̀gẹ́ mọ́.
Torí mo kọ̀ wò títí mo wò, mo kọ̀ jókòó pé I don't know.
Ọmọdé yìí tó yẹ kẹ́ gbé, kẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Nǹkan tó bá ti rí pé bàbá yìí sọ, á wá jáde síta, á máa fi ṣẹ̀fẹ̀.
Àbí.
Liam ní bowleg, Liam ní bowleg. Mo ń wò pé ta ló wà lẹ́yìn ọmọ yìí tí ayẹ ẹ ṣe lé, tí ayẹ ẹ le tó ìtọ́ ń béèrè nǹkan tó pa boyfriend ẹ lọ́wọ́ ẹ̀. Bàbá boyfriend ẹ yẹn ló máa mú ṣeré, ló máa fi ṣe yẹ̀yẹ́.
Abẹ́rẹ́ nǹkan. Àwọn ọ̀rọ̀ ilé ayé.
Torí mo ti come across fídíò ẹ̀ méjì lánàá tó yẹ pé nǹkan tí Mr. Lọ́ba sọ, òun ni Wùnmí fi ń ṣe yẹ̀yẹ́. Nǹkan tó la ẹ̀mí lọ.
Àìlẹ́kọ̀ọ́ ni. Àìlẹ́kọ̀ọ́ ni. Ẹ wò ẹ wò bá gbàlagbà ṣe bó ṣe sọ̀rọ̀ tó ń sun ẹkún.
Ìyá àdúrà náà tún gbórin tuntun míì. Jesus. Eh?
Can you imagine? Ó ń la mi lójú. It's not funny.
Ọlọ́run má jẹ́ kó ẹ́ náà.
It's not funny.
Ẹ́ kò funny.
It's not funny at all. Ọ̀rẹ́ mi pé mi gan, ọ̀rẹ́ mi kan ó ní tí n bá ti sọ pé ọjọ́ wo ló máa lọlé, ó ní ilé níbo ṣé mo ní Naija. Ó ní, "Bro, please, can you forget about that country? Don't even talk about that country to me." Mo kọ́ rò pé eré ló ń ṣe. It was dead serious. Bàbá ẹ̀ kú kò lọ Naija lọ ṣe burial. So I can't blame those people.
Ẹni ẹlẹ́ni.
Yeah, I can't blame him.
Ẹni ẹlẹ́ni. Àìmọye àwọn tá a gbọ́ tọ́mọ náà lọ ṣòkú ìyá wọn, wọ́n bá ti ń lọ sí airport, wọ́n lè ní state bullet wá from nowhere. Eh?
Ọ̀rẹ́ mi lọ Naija, ọmọ kí lorúkọ ìlú àwọn kí ó lọ dá ilé ẹlẹ́dẹ̀ sílẹ̀ fáwọn fámìlì ẹ̀. Ibi ló bèsì sí, ó ṣe military, ó is a retired veteran níbí tó ń gba salary lóṣooṣù. Ó dẹ̀ lọlé overnight. Wọ́n dẹ̀ ní ó kàn sọ pé orí ń fọ̀hún. That's the end of the show. That was ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn ó pẹ̀lú nǹkan tí gbà mí máa jí màá wò pé ṣé màá lọ lé báyìí ṣá. Ọmọ ibi tá a bá wà nílé o, Naija yẹn ti kúrò ní Naija ti kúrò ní plan mi o. But, ẹ wo àgbàlagbà bó ṣe ń ké igbe tó rorò. Can you imagine? And these are guys that have been on ground for how long?
8 months no be mọ́ínmọ́ín now tí wọn dẹ̀ wọn rọ́nà àbáyọ ń tán lọ fún wọn rójútùú.
Yeah. At the end of the day, wọ́n gbé toxicology wá pé ẹ o, ẹ wọ́n gbé anything lọ anywhere. Can you imagine that kind of stupid? Irú kí lorúkọ wèrè gọ́vnà yẹn? Ó yẹ kán by now ó yẹ kán lọ tì mọ́lé ni.
Mà ṣe.
Deceiving the masses. You're going to jail. Imagine. Kò sí nǹkan tá a lè ṣe sí. Àbí? Ah, ọ̀rọ̀ bàbá yẹn ká mi lára ṣá. Ebi ẹ̀dùn ọkàn ló fi sọ ọ̀rọ̀ tó sọ yẹn.
N tó ń sọ fún wa náà nìyẹn pé tó bá yá yín, ẹ lọ gbé body ẹ̀ tó kù níbi tó wà, ẹ lọ sí.
Tẹ́ bá fẹ́ jẹ́ kẹ́ jẹ́. Nǹkan tó bá wù yín kẹ́ fi ṣe. Kò kàn yé. Tó bá dẹ̀ máa pa next person báyìí. Àwọn á máa dùn mọ́ mi kó jẹ́ ọmọ ìkan lára àwọn ọmọ àlè tó ń jà tó ń jẹ́ anti justice náà pa. Kó wá kí ń gbà yẹn pé, ah, mo jà fún Wùmí gbà ẹ̀hẹ́n. Gbogbo àwọn náà ká wá bọ́ṣọ lára ẹ̀ pé ẹ̀hẹ́n orí ẹ̀ wá pé. You know. Oyè tó kọ́ ọ̀rá ìwọ ni o.
Even inquest ta náà ń lọ gan-an, wọ́n kàn wò pé ẹ máa ṣáà máa wá náà ni.
Ẹ̀sùn. Wọ́n ní igbá wọ́n ní igbá sọnù.
Torí mi ò rí pàtó nǹkan tó ń jáde ńbẹ̀. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní igbá sọnù ẹlẹ́sàmì sí.
Ẹ́
Ee ìgbà tá a bá rí gbá la máa rámì tẹ̀sẹ̀ sí. Inquest. Ta ló wà nídìí inquest?
Ẹ káàárọ̀.
Kí ni Wùnmí jẹ tẹ́lẹ̀ kùn tẹ́ ẹ̀ lè gbé ọmọ yìí láti béèrè kẹ́ ṣe nǹkan tó tọ́ àti tó yẹ?
Ẹ káàárọ̀.
Kí ni nǹkan tó jẹ tẹ́lẹ̀ kùn?
Wùmí kọ́, Wùmí kọ́, Wùmí kọ́, ọmọ ẹ̀ ni.
Àwọn wo la látìlẹ́yìn ẹ̀ gangan? Ẹ́ ẹ̀mí là ń sọ, ẹ̀mí wà, ẹ̀mí leléyìí náà.
Ẹ káàárọ̀.
Wùmí kọ́. Ẹ káàárọ̀.
Ah, ẹ káàárọ̀ o. Àwọn kan máa rò kọ́kàn wọn máa jẹ́ kórí fọ́yàn all the time.
Ẹ
Wùmí kọ́,
Ah,
ẹ má bínú.
Wùmí kọ́.
Mo gbọ́ tí wọ́n sọ pé wọn ò lọ ṣe kankan l'Amẹ́ríkà, but kò yẹ kó jọ wá lójú náà. Tí yẹ kó tiẹ̀ jọ wá lójú rárá rárá. Because wọn ò lọ ṣe kankan. Gbogbo èyí tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan sọ pé ẹ kíní kan tó fi jáde nígbà yẹn. Ó kàn tún ti tì wá síwájú ni àti máà tó wá síbẹ̀ pé kóun fún wọn ní 10 weeks kọ̀ọ̀kan. Gbogbo yẹn wọ́n fi tún gbé wa síwájú ni. Wọ́n ti mọ̀ nǹkan táwọn fún wa gbé wa fún wọn ti mọ̀ pé àwọn máa ju lámbà lẹ̀ fún wa ni. Àwọn máa run jẹ, ṣé a máa run jẹ báyìí?
Lamba.
Èmi bí èmi ṣe wà yìí, èmi tiẹ̀ ti àfi tí ọjọ́ tí wọ́n máa ju Justice for Mohbad sílẹ̀.
I don't know.
Bóyá ọjọ́ tí n bá ti rí fídíò àbí picture, maybe fídíò ṣá, tí Wunmi ti ṣe bóyá Amẹ́ríkà ló lọ ni, bóyá Canada ni, bóyá mi tiẹ̀ tí mo tó fẹ́ lọ, tí mo ti rí plain plain pé ah, lóòótọ́ gbogbo ìlú òyìnbó máa ń jọra wọn, ṣe understand? Mo ṣáà ti rí, tí n bá dẹ̀ ti rí pé ó lọ sílùú òyìnbó yẹn lóòótọ́, ìjọ ẹ̀rọ ọkọ̀ ni máa ju Justice for Mohbad sílẹ̀ because ọ̀rọ̀ tí ọdún náà a sì máa ráṣìírí because àwọn yòókù wọn ṣàṣì wà nínú ìlú ṣó sí eyín because gbogbo bá ṣe ń lọ yìí, ẹ máa wò gbogbo toxicology kìíní concology táwọn wá kiri yẹn.
Bó ti check out. Lẹ́yìn náà lock up. Ọ̀dà.
Ẹ wò iye téèyàn kan máa sọ̀rọ̀ báyìí, a máa ju toxicology àti rí result nìyẹn, àti rí result nìyẹn.
Àbí.
Gbogbo iye téèyàn bá máa sọ̀rọ̀ báyìí, gbogbo kiri tá à ń ṣe wàhálà kiri tá à ń ṣe kiri yẹn, nǹkan tá a fẹ́ gbọ́rọ̀ nìyẹn. Ẹ́ bó ṣe wà yẹn, àwọn náà ọkàn wọn ò balẹ̀ bó ṣe wà yẹn.
Àbẹ̀rẹ̀ ṣẹlẹ̀.
Mo ṣe wo kíní tí mọ́mì yìí sọ̀rọ̀ kan tó ń sìn pé Wùmí rà pé mo rí fídíò yẹn tí ọmọ yẹn tó ti ó lọ ń ṣeré báyìí. Wọ́n á sọ pé ẹ Liam ọmọ alọ́ba kẹtọ kọ̀ ó ṣà ń sọ bákanbàkan.
yeah. Liam kẹtàn. Liam ọmọ alọ́ba kẹtàn.
Ah, ah. Mo rò pé ìgbà tí ó ti fi bàbá pa á nìyẹn ò tẹ́ ẹ̀ bá mọ̀ o, ó ti fi bàbá pa o. Ẹ bí àdúrà mo ṣe wo gbẹ̀tọ̀ bí mo ṣe kírun tán báyìí ni mo kàn tí o pé jẹ́ kí n sí wà online first time tí mo wá sọ́dọ̀ Papariano lélẹ̀. Ah, ah. Mo tún rí àdúrà náà, wọ́n ti ń kó sí bàtà, wọ́n ti ń kó sí gbogbo aṣọ báyìí. Ee, wàhálà wà o. Òun náà tún ó tún ti gbórin mí jáde. Ah,
Ah, ìgbésí ayé Mohbad àwọn ọ̀tá ẹ̀ máa ló bá gbé o.
bó ṣe wà yẹn kò ní ríyàn rà lágbára náà, kò ní ríyàn rà, kò ní ríyàn rà ní agbára náà, kò ní rí gbogbo ọ̀tẹ̀ ti dòkúta àti Zino àti ẹlẹ́nu ẹyẹ yẹn o, Bella, gbogbo wọn ti dòkúta látijọ́ tí Mohbad ti kú báyìí lọ́n ti dòkúta.
Yeah, àti ràkọ̀ èèyàn tá gbọ́ ni èèyàn tó máa promote ẹ̀ náà ló kù.
Èyí tó lóun ṣí ṣọ́ọ̀bù yìí tó ṣí bùtíìkì yẹn náà ó ti dòkúta lágbára Ọlọ́run. Èyí tó ti tà yẹn náà ló máa tà bó ṣe lọ́ọ̀ṣì ẹ̀ náà ni ẹ kò sí nǹkan tó kà wá tó rán àpò ẹ̀wà sọ́rùn tó lóun rán jẹ́sí.
Lanta.
Wọ́n ti dòkúta, inshallah bí kúndúrà sílá wọ́n ti di òkúta. Wọn ò ní táwọn ìwé ọkọ tí mo rí lánàá tí ó ṣe fídíò pé à Zino o ṣé o kúrò ní Malia tètè lọ síbòmíì o because ó ti dòkúta o. Wàhálà ẹni yẹn ó ṣe fídíò mo ní ẹ̀ àwọn ti pàtẹ lọ́mọ yìí lórí bá náà ti dòkúta báyẹn. Ẹjọ́ orí wo lọ́kọ́ sì tàfẹ́ jọ ní àdúrà tó lóun náà ju lámbàlẹ̀ fún ara tànà báyìí sí. Èèyàn mélòó ló fẹ́ lọ orí àbí èèyàn mélòó ló fẹ́ gbọ́ pátó ti sọ̀kan tó pa ẹ̀gbọ́n ẹ̀, ó ti lọ kó bàtà, ó ti lọ kó ṣòkòtò, àwọn aṣọ tí ò fún because aṣọ aláṣọ ni kò ní fìtì ẹ̀.
Àtàná yẹn báyìí mo ti ń wò pé irú hatred wo leléyìí fún èèyàn kan tó tó yìí.
Èmi tiẹ̀ kọ́kọ́ gbọ́ lórí àwọn pípù yẹn ni mo ti kọ́kọ́ gbọ́ orin yẹn. Wọ́n ṣe báyìí, ah, ẹni tó ẹ woman maybe sẹ́mi àbí ó ṣe báyìí, ah, ọmọ mi ti jù ú lẹ̀ o, ó tún ti já orin mi ò mọ̀ ọ́ pé ó wá ṣò fídíò yẹn.
Wọ́n ní kẹ́ ẹ sọ English o, ẹ má bínú. Current section J J J Jenes Kanke àbí nǹkan, ó ní kẹ́ ẹ sọ English.
Ah, sorry. Okay.
Ẹ má bínú, situation report ni mò ń kà fún yín.
Ah,
You don't have to tell me. Ah, really, it is well, oh, my sister.
ah, no problem. Okay, nǹkan tí mi kàn wá sọ nìyẹn ṣá ló wàhálà. Ẹ lọ kírun. I read my case o.
Nigeria, my country.
You see guys, Papariano máa sọ pé there's nothing That should make you emotional about this case. Okay? The country itself is bleeding, and you don't want to stand in that position where you're gonna fuck yourself up. Okay? You don't want to mess your mental health up. Do the right thing, eat good food, play good music, enjoy yourself. All this justice for Mohbad. Nígbà tá a dìbò tí gbogbo agbóhùn bí tá a dìbò sí, at the end of the day, ibo ló lọ? So the justice, last bullet tó wà nínú ìbọn wa, we got to aim real, real good. Ká má lọ miss the last opportunity ta ní ní criminal justice. Pẹ̀lú gbogbo rádaràda táwọn eléyìí ń ṣe ń sìn, mi rò pé pẹ̀lú dákúdájí tí judge coroner inquest ń ṣe, you see, irú àwọn yẹn sì kàn ti ráwọn boys tó máa fún wọn ní 40 reset, ọpọlọ wọn ti set. But yeah, everybody should just live good and do the right thing. But I still feel for that African TV guy, man. I feel for that guy. I feel for that guy. It's okay.
Daddy, let me tell you something. Everybody, judge, everybody, now everybody na plan. That is plan. She already arranged everything. You understand, sir? She already arranged everything. Judge, police, everybody. Everybody.
Still have to run extra mile to catch up if you'll be able to. You see what I mean? So gbogbo nǹkan tá à ń sọ yìí, we just have to do the right thing. We put the round peg in a round hole and the square peg in a square hole. But irú àwọn Gùrẹ́sì, Múyìwá àti the other one, they are taking the round peg and putting it inside the square hole. They are acting as hindrance. Múyìwá débi ní àná ó ní kí, but we're gonna stand here and watch for a couple of days, see what he got. If nothing, we're dragging more. Etí aṣọ ẹ̀ la ṣe fà tẹ́lẹ̀, a máa fa ọrùn aṣọ ẹ̀, agbádá ẹ̀ a máa yí mọ́ ojú ẹ̀, tá a máa fún ní àbàrà, a máa fún ní bẹ́ẹ̀dì.
Ẹ jọ̀ọ́ sir, can you summarize nǹkan tí Mr. Muyiwa sọ lánàá? Mo wà lórí platform yẹn but mo sùn lọ.
Oh, the basic fact is that I just came here to apologize for his conduct, that we just got to reunite and do the right thing.
Bó ṣe di
And he himself is gonna do the right thing. Any advice you give to him is gonna follow suit. That's all.
Follow it up.
But on the contrary, èèyàn tó bá ń tọrọ ẹ̀gúsí, tọrọ iyọ̀, tọrọ ata, ẹ mọ̀ tó ń nà lẹ́ẹ̀kan tó béèrè nǹkan tó ń fẹ́. Ẹ mọ̀ báwọn èèyàn ṣe máa ń ṣe báyìí tó máa wá ń tọrọ nǹkan ní.
Sorry, sir. Me, oh, I'm not believe Brother Muyiwa because she already scatter everything. You understand now? She already scatter everything because I'm not believe, I'm not sure. Ah, by this time, no, I'm not believe. Oh. No. That one na jargon.
What is there is that you don't want to leave that position.
He want to remain there. So that's all.
From next week, ó máa gba times 10 nǹkan tó gbà ní last week. A máa fa agbádá, mo ní a máa fa agbádá ìyàsẹ̀. A máa yí agbádá yìí mọ́ lójú báyìí tá a fún ní àbàrà. Àbórí èyí ní Yorùbá wo ní Yorùbá tí ò lè kọrúkọ ẹ lẹ̀. Àbọ̀ ń ṣe rẹ̀ ni. Ọdẹ bí lọ́ ń ṣẹnu bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀. À ń sọ̀rọ̀ fún ẹ pé give way for justice. You are coming here to say you apologize for what? Àbórí ń ta mú ìwà ni. We got to do the right thing. That's all we. That's gbogbo nǹkan tá à ń sọ yìí. A sọ ń sìn pé bóyá kan kúrò ń bẹ́ẹ̀ as family or all we are saying is for the first time we just got to do the right thing. That's all. That's all. Do the right thing. You know. Irú ọmọ tó ń pè ń wù mí yẹn là á ní petition kó máa bá yẹn yí, kó máa bá yẹn yí for the main time. Gbogbo bùgá wọn tó ń ṣe káàkiri yẹn á tẹ̀ lọlẹ̀ lára ẹ̀. You know, this is what we are telling you, not kì í ní kó. Anyway, our family tí Mohbad gan ti jáde gan, Ọlọ́run ló yẹ, Ọlọ́run ló yẹ. Wọn ò lólórí ẹbí, wọn ò ní anything tí I can't imagine. Eh? Ẹ̀rín sìn gbogbo èèyàn ti lọ ṣọ́ọ̀ṣì, wọ́n ti fi ifá lẹ̀, wọ́n ti fi Ògún lẹ̀, wọ́n ti fi tẹ́lẹ̀ tá a bá fẹ́ ṣọdún eégún, àwọn ṣonígbàjámọ̀ ni àbí àwọn tó máa ń ṣọ́ kíní ìmọ̀ ọ̀pẹ yẹn tó máa ń ṣe síbi tégún tí máa jáde, àwọn bàbá yẹn gangan gangan tó máa ń, àwọn ló máa kọ́ sàfàkàrà, àwọn gangan ni atọ́kùn àbí àwọn olórí tó máa sọ fún wa pé okay, this how we gonna do it this year, it's gonna go to this side, á lọ the ọba, this and that, then they will come back home. If not, eégún á kàn lọ, á lọ ṣèṣe, sójà gbégún, wọn gbé lọ barrack, wọn bọ́ṣọ lára eégún, wọn nu ara ọ̀run. But we forget about that. Everybody is following Christ now. Look at Baba is a Christian, kò pé olórí ẹbí mọ́, àdúrà ló fi ń jagun, you see. And àdúrà cannot do shit in court of law. Prayer cannot do anything in the court of law, because prayer is not evidence.
Yes, it's true, my sister. Even if the petition see while all station settled. Yes.
Yeah, we're not gonna relent. We're not gonna relent. You see, if you are rugged and you keep pursuing your goal, you're gonna achieve it. The moment you relent, you're gonna see the light pass you by. We're gonna push through. We keep pushing. Yeah, we're gonna get the justice. Yeah, sure. We're gonna get the justice. We're gonna get the justice. Ọ̀run tí ń kùn mí. Torí ọ̀rọ̀ Mohbad láti alẹ́ Monday mi tí sùn. Imagine.
Wow.
Yeah, since Monday. I worked throughout the night, throughout the day, listening to Mohbad. I won't be able. Right now it's 11, 11, 11, roughly 12 o'clock. I'm still here. Ojú mi ni bàbá Papareno máa sùn tó máa jí. Mohbad ti rìn dàrú. Wùmí gan tó jẹ́ pé lover Mohbad ó ti sùn sí tó máa dátọ́ lẹ́nu. But I know all this thing we're fighting for our children's children, we're fighting for our grandchildren. Let's assume our forefathers fight this way, which they might do, but because of situation of things. But if they intense on their effort by now, The country Nigeria would have been at least, at least, at least a bit better. So I don't know. I don't know. Ẹ record Africa TV lẹ́ẹ̀kan àbí?
Okay, now Punch is telling us they did not take any toxic something to anywhere. So result tọ́ka ń bọ́ lọ́ọ́ ti rí.
Mo fi Punch alẹ́ fún Bàbá Rihanna tó bá jẹ́ máa analyse mi.
Ọmọ.
Bàbá Rihanna ti Punch máa fèsì mi.
That means they are fooling themselves.
But actually, ọjọ́ tẹ́nìyàn wá rí the result yẹn, doctor tó analyse all the crew members, their names supposed to be, and ibi tán ti ṣe test yẹn, everything are supposed to be included. Tó bá lọ forge ẹ̀, ó jẹ́ páyé wọ́n ti ta nìyẹn. Mọ̀ pé kò sí nǹkan tán lè forge Naija, ó jẹ́ páyé wọ́n ti ta nìyẹn tó bá tún lọ forge toxicology. So wọn ò gbé sample lọ anywhere and they come out, they give us result like inconclusive.
No.
Professor tó sọ yẹn gangan, iṣẹ́ rírú professor tó sọ̀rọ̀ yẹn, by now ó yẹ ká ti drag ẹ títí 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 tọmọ ẹ̀ á disown ẹ̀. Ọjọ́ míì, another professor will not come out to say such thing, but Naija akọ̀mọ̀fílẹ̀ àfirẹ́rìn ní àkúrò lórí ẹ̀. Tá a bá drag yẹ̀yẹ́ ẹ̀ ká fa agbádá yamọ́ lọ́rùn, ọjọ́ míì kò ní ṣerú ẹ̀. No. Tó bá pè pé kó wá ṣe báyà ní does it concern the citizen tó ti ní yes, á lóun ò ṣe.